This is your show.
Okay, Dad. Let's go, sir.
Go, go.
Kimkakanka sinogana, Kimkakanka sinogana, Kimkakanka sinogamga, Kimkakanka sinobanda, Kindandama sinoganya. Go go.
Bigger. Òòṣà ńlá tó ń dẹ́rù ba gbogbo abẹ̀mí. Irúnmọlẹ̀.
Yeah. Where is my package?
Full and intact.
Dad, fẹ́ kúrò mí sí.
No, you do. You don't worry. I'll go out there and do everything possible to distract them.
Okay, Dad.
You just take care of the drugs and the money, everything. Make sure the business is intact, okay?
It's a promise, sir.
Daddy loves you.
I love you, Daddy.
Okay?
Take care of yourself, Daddy.
Good, huh?
Take care of yourself. Dad, be careful. Be careful, Daddy.
Ẹ̀yin lẹ wájà ṣoṣo ẹ oríjà ṣoṣo, ẹ̀yin lẹ tọ́ka ní rúmọlẹ̀ oríjà ọ̀ka.
Ọmọ gbé kìíní sí mi lẹ́nu, gbé sí mi lẹ́nu, money don dey. Hey, ah, oh, money don dey. Ṣé fàájì ẹ lọ?
Màá gbé lọ sí Brazil. Brazil wàá ti lọ ṣe Brazil láì wọ́n máa ṣe. O máa rẹ̀, máa tọ́jú ẹ̀ everything.
Bikini bá búramúramù nígbó. Bikini bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́, adákẹ́jẹ́, adákẹ́jẹ́. Bikini bá múramúramù nígbó. Bikini bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́, adákẹ́jẹ́, ragogo.
It's Remy Guns.
The mama got the body of a goddess. Ain't gonna lie, sure that you're the baddest. Now the girls in here, you're the hardest. No other mother, I swear you're the maddest. Yeah, you know Picasso, go do I'm on the low. The other wine, let me see you wine slow. Put it on rewind, girl, make my mom blow. And if you do it right, I go spend all of my dough, yeah, yeah. I'm not a Casanova, trying to be your savior. Don't even think of break up. No matter we gon' make up. Together, girl, I know we go run things. I know you know I'm up to something. I better get a boy from Mushin, taking you to my cribs and Mustang. What's your pay? I like the way you run that shit. Come, let's walk it. Give it to me like you want something. Hello, girl. What's your P? I like the way you run that shit. Come, let's walk it. Give it to me like you want something. What's your P? Run that shit. Let's walk it. Off that shit. Together, girl, I know we go run things. Run things. I know you know I'm up to something. Something. I better get a boy from Mushin, taking you to my cribs and Mustang. I've been searching, searching, searching for that woman. Yeah, yeah. It's so crazy and amazing that I found you. Yeah, yeah. If it's raining or very sunny, girl, I got ya. Yeah, yeah. Count your blessings very plenty, 'cause I'm the right man. Yeah, yeah. No matter what the circumstance, you will be mine till the end of time. Pretty sure they don't compromise. If you got my front, I got your back. Sure the one I gotta run something. I gotta wait to run something. I wanna write something.
Àmì o, kọ́lọ́ máa tètè gbàdúrà ẹ̀dá ni, torí tọ́lọ́run bá ṣetán tó bá gbàdúrà ẹ̀dá, ìṣòro ẹ̀ máa ń mọ ni. Àbí kí ló ní mo sọ?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. That reminds me.
What?
O ò ní believe èèyàn tí mo bá pàdé ní club lánàá.
Ta ló rí àṣàjọ síbẹ̀ lánàá? Hit me.
Dámilọ́lá Dàgógó.
Níbo? Dámilọ́lá kí ló pé?
For real? Dàgógó.
Dámilọ́lá Dàgógó. For real? Gangan òun gangan.
Ẹrù àìmọ̀ tó mi gbogbo ìlú tìtì.
Ha!
Fear of the unknown.
Ìwọ Dámilọ́lá.
Báwo ló ṣe wá pàdé ẹ̀?
Well, ṣebí Ọláyíwọlá ló fix appointment pẹ̀lú mi sí club lánàá. So ibi tí mo ti jókòó tí mò ń dúró dè, ó ní bèbí ìran ìkan lára àwọn girls ẹ̀ kó wá pè mí fún un. Bí mo ṣe lọ bá nìyẹn o.
Kí ló wá lóun fẹ́ o?
Ìwọ.
Kí ló tún fẹ́? Ju òṣìrà Tamárayọ̀ tó ń bá kiri.
Ìyẹn náà ni.
Ẹ wo, ẹ ní láti rí bí bèbí yìí ṣe ń fọwọ́ pa mí lára. Gosh, that was so disgusting. Ó ní òun fẹ́ ká máa jáde, ká máa date and all of that.
Ó ga ọ́. Ibo gangan nílé ayé yìí wà ń lọ báyìí táwa náà tá dẹ̀ ń tẹ̀lé lọ? Because mi tiẹ̀ fẹ́ wàhálà ń tèmi.
Ẹ̀yin girls, talk of the devil.
For real? Dámilọ́lá Dàgógó. Hey! Ṣé o máa wá pick ẹ ni? Máa pick ẹ.
Hello?
Yeah, bó bá ṣe máa jẹ́ màá tún máa pè é. But ṣe ní nice time lánàá ṣá. Good. Okay, I can't wait to see you. Kò ní wonderful day. Bye.
Da, da, go, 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 da, da, go, go.
Yeah, báwo ni gbogbo preparations yẹn?
We are 100% ready, boss.
Okay. Ṣo ti warn wọn pé tó bá ti wọ́n on board, n gbọ́dọ̀ taste anything?
Mo ti warn wọn pé all protocols must be observed, boss.
Better.
Mo ti ṣe findings lórí wọn, mo dẹ̀ ti rí i pé wọ́n sure.
Yeah, mi ò ní much láti bá yín sọ because wọ́n ti máa explain everything fún yín. Ní ọ̀dọ̀ èmi Dàgógò, we are like one big family. Àwọn òṣìṣẹ́ mi, mo rí wọn gẹ́gẹ́ bí family mi ni.
So mo máa ń treat wọn dáadáa. Then iṣẹ́ yìí, ikú rẹ̀, owó rẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ rò ó dáadáa because ní ọ̀dọ̀ èmi Dàgógò, èèyàn kì í tí ẹsẹ̀ bọ odò kó tún máa kígbe òtútù.
Excuse me, boss. The food is ready.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀.
N tí mo fẹ́ sọ ni pé ma.
Sir, not ma.
Sir.
Better.
Tọ́. Tí mo kàn ní kí n ṣàlàyé fún yín ni wípé èmi ò ṣetán àti lọ rùn kankan mọ́. Látìgbà tí ó ti pẹ́ kí n tiẹ̀ tó tó báyìí ni mo ti mọ nǹkan tó ń pè ní owó. Tán bá ní kí mi ṣe definition owó, kí n sọ anything nípa owó, màá sọ wípé definition ẹ̀ ikú ni. Because ẹni tí ò bá tí ì ṣetán àti kú kò lè lówó. Ikú rẹ̀ lóòótọ́, owó ní lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹni tó bá ṣetán àti lówó, ó máa ṣetán àti bá kú jà. Èmi wá ṣetán láti bá kú jà báyìí kí n lè bá dẹ́ni ọ̀la. So mi ṣetán àti ohun kankan mọ́, mo ti dé.
And madam, what's your take on this?
Bẹ́ẹ̀ ni sà, ẹni tí ò bá ti lè fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ kò lè profit láyé sà.
Òótọ́ ló sọ, ẹnìyàn ò lè profit. Dagogo, mo mọ̀ yín gan. Mo mọ̀ yín ju bí ẹ ṣe lérò lọ. Mo understand iṣẹ́ wa yìí dáadáa. Àtìgbà tí èmi àti ẹ ti wọ inú ọgbà yìí láti kó ẹ̀mí wa lé yín lọ́wọ́, because àmọ́ èèyàn tẹ́ jẹ́, ẹ lè fi ṣe gbogbo nǹkan tó bá wù yín, àmọ́ ẹ ní fi ṣe nǹkan tí ò dáa ju dáadáa lọ. Kò sí nǹkan kan tí ó fẹ́ dẹ́rù bà mí. No going back. I am game.
I like that.
Thank you, ma. Thank you, sir.
You guys make me feel on top of the world. So nídìí èyí, mo máa ṣe ètò owó kan fún yín, but kò kí ń ṣe owó fàájì o. Owó tẹ́ máa lọ fi di ara yín ni. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Yeah.
Because the world is enough for the wise. Ṣé rí drinks tẹ́ ń wò yẹn? Antidote ni. Drinks tẹ́ mú lẹ́ǹkan yẹn, poison ti wà ń bẹ̀.
Wow.
Ká ní pé sọ́pẹ́ ṣe wọ́n ni, ikú òun lè rí ẹ̀ṣẹ̀, so ẹ mú ń sìn.
Mo ń bọ̀ yàgò. Eye mo ń bọ̀ yàgò. Ta ló tó gbóná ojú ẹkùn láìṣà o. Mo ń bọ̀ yàgò.
Tómísìn,
Ó wà ní bathroom.
kí ló ń ṣe?
Mo ń wẹ̀.
Ah, ṣó ó ṣẹ̀ṣẹ̀ wọlé nàbí ó ti wẹ̀ tán?
Rárá o, mo ṣẹ̀ ń fọjú gan ni, mo ṣẹ̀ wọlé ni.
Ok, ẹ̀. Báwo wá ni?
Wo, mo ti bá àwọn guys yẹn sọ̀rọ̀, but wọ́n ní àwọn máa get back sí mi later.
Ok. Kí ni wọ́n á sọ?
Nǹkan tó wọ́n ní wọ́n máa get back sí mi later, màá jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó bá sọ later.
Alright, kò sí wàhálà. Màá pè ẹ́ ṣùgbọ́n mo ń bọ̀.
Okay, kò sí problem.
Alright dear. Ìgbà wo ló dòde ṣẹ̀rù bà mí ṣá?
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti wá bí ó ṣe díẹ̀.
Báwo ni night ẹ?
Ah.
Kó tí ẹ ní ìdí kò dá mo ti pé night ẹ wà òkè pẹ̀lú ní tó kó dání yìí.
Night mi ti gùn jù. Èèyàn á sunlé, á rí adúrò eléyìí nílẹ̀ mọ́. Èmi tí mi ò gọ́ra mi.
Kó tí ẹ yìí.
Alpha, ìwọ ńkọ́?
Èmi ò máa jáde. Wo ní nǹkan jáde ni.
Kí ló dé?
Ìfẹ́ àgànmú ẹ̀ṣẹ̀ get through sí Ọlámilékan sọ̀dọ̀ ẹni fẹ́ máa lọ sìn. Jẹ́ kí n ti máa lọ, máa rí ẹ later. Yes.
Ṣé ìwọ àtọ́lálẹ́kan yìí, ìyí tẹ máa léra yín sí, ẹ máa léra yín báyìí ni.
Ah.
Ẹ wá máa fúnra yín látòrí fẹ́ fẹ́ fẹ́.
Wo nọ́ní náà ní nọ́ní, wa ní nàá nọ́ní. Nǹkan tí mo bá níbẹ̀ máa dẹ̀ gbé lárugẹ.
Ọrùn tiẹ̀ ló máa parí.
Ó dàbọ̀.
Máa lọ. Ó dàbí straw. Ah, àná dùn ó. Ah ah. Kéèyàn máa pariwo eléyìí lójoojúmọ́. Kí ló fẹ́ máa ṣe lé?
Ẹni kọ̀.
Ta ni?
Strange number ni.
Pick it.
Okay. Hello?
Ẹ káàsán ma. Adédayọ̀ lórúkọ mi.
Adédayọ̀, ẹ̀hẹ́n, láti bọ̀.
Yeah, ẹ̀yin lẹ fún mi ní nọ́mbà yín ní club. Ẹ ní wípé tí kí n pè yín anytime tí má ti less busy. Ẹ mo wà less busy lẹ́nu náà, mo ṣe ní kí n pè yín.
Hold on. Boss, ó ní orúkọ wọn Adédayọ̀, pé yẹ fóun nọ́mbà ní club pé kó o pè mí. But it's a female voice.
Okay, female voice. Let me have it.
Hold on, please.
Hello. Ta ló ń sọ̀rọ̀? Jọ̀ọ́ má bínú, mi ò rò bí ẹ̀pọ̀ mọ́ wọn torí kọ yìí dáadáa. Jọ̀ọ́, báwo la ṣe pàdé náà? Okay, no problem.
Oh, okay. Báwo máa ṣe wá dọ̀dọ̀ yín mà?
Gbé cab lẹ́nu ẹ̀ tó bá wà tó bá ti dájà.
Kí ló yí tí nọ́mbà Dayọ̀ ṣe ń busy báyìí? Ah. Ta ló lè máa bá sọ̀rọ̀ tí nọ́mbà yẹn máa fi busy báyìí látẹ̀ nǹkan? Ah. Hello, Dayọ̀, kí ló ṣẹlẹ̀ látẹ̀ nǹkan?
Hello baby, wo mi ò wá òkè rárá o.
Ah, ó wà pápí tí báwo? Mo ti ń try nọ́mbà yẹn látẹ̀ nǹkan, busy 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 ló ń sọ.
Ẹ ara lé wa ló pè mí, wọ́n ní wọ́n rush màmí lọ sí hospital. Èmi gan mi ìtẹ́ wo, àwọn ni mo fi fọ́ọ̀mù monitor látẹ̀ẹ̀kan.
Kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
Baby, mi ò tí ì lè sọ nǹkan tó ṣe wọn lẹ́sìn tí máa tó dé hospital. Wọ́n ní wọ́n ní attack ni, má tẹ̀ ọkọ́ lọ wò wọ́n ná.
Ọlọ́run á fún wọn lálàáfíà o. Ṣáà rọra ṣá. Ok, hospital ló ń gbé wọn lọ bí àkìtì ẹ̀ wá join yín bẹ̀.
Baby, mi ò tí ì mọ̀, jẹ́ ń débẹ̀, tí má ti débẹ̀ máa jẹ́ kó mọ̀.
Àní ráburú o, Ọlọ́run á fún wọn lálàáfíà o.
Alright, tó ṣe ọkọ mi.
Ẹ má worry, ṣùgbọ́n màá send owó sí ẹ in case o lè ní láti get one or two things.
Oh baby, mo really appreciate, thank you very much. I love you so much. Màá pè ẹ́ tó bá ṣe jẹ́, ṣùgbọ́n. Alright dear, ó ṣé gan. Ajá, kí ló dé ó pọ̀? Ẹ ṣáà já lọ, mọ́tò yóò kúkú léèsì. Mọ́tò yìí náà ní kí àwọn aṣáláì gbé káàbù lọ gan náà. Ṣé lórí dẹ̀gẹ̀dẹ̀gẹ̀?
Ok, o ti wà lájà àbí? Máa wọ̀rí yẹn kó máa júwe ibi tí mo wà fún ẹ, mo máa pè é sìn. Ṣó ti gbọ́? Yeah, lady yẹn ti wà ní usual place. Attend sí kò mọ orí èèyàn tó jẹ́. Angels. You. Bá mi gbélé wọlé kó fún mi ní fruit. Now, yeah. And ìwọ, sọ fún cook, mo máa nálejò, kó bá mi ṣe nice food. Ṣó ti gbọ́? And tell her to make it snappy. You come. Let me to screen here.
Ẹ jẹ́ ká dúró síbí ná. Hello ma. Yeah, mo ti wà ní street yẹn báyìí ma. Nọ́mbà wo gangan níbi tí mò ń lọ?
Bọ́lẹ̀ kúrò nínú cab tó gbé ẹ wá yẹn. Yẹ kó máa lọ ní wọ́n máa bọ̀ down the street.
Ṣé oníkàbù yẹn ò lè gbé mi débẹ̀ ni?
I'm sorry, nǹkan tí bá sọ fún ẹni kó gbọ́. San owó fún cabman tó gbé ẹ wá yẹn kó máa lọ ní tiẹ̀ kí wọ́n dẹ̀ máa bọ̀ níwájú.
Oh, sorry, ẹ má bínú. Okay. Sọ́ọ̀lá.
Fẹ́ drop. Ẹ máa mo ti bọ́lẹ̀ báyìí. Okay, kí n máa bọ̀ wá down the road àbí? Kò sí wàhálà mà. Okay. All right ma.
Hello.
Okay.
Mo ti wà pẹ̀lú package yẹn báyìí. Ó ti ń work lọ lórí runway.
Mo mọ̀ tá à ń lọ báyìí. Ìwọ lọ, mo máa jẹ́ kọ́rọ̀ mi dàbí ẹni wá fún àwọn mo mọ̀ tí mo ń lọ báyìí.
Dáyà fà.
Ẹ ká sùn.
Tẹ̀lé mi kálọ̀.
Ọ̀ lọ síbo.
Dàgógó.
Igbó tí bó ti ju ara kẹjẹ, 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 jẹ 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 kikinki ya kikinki kikinki ya kikinki ye onke onke ah onke
Peruz.
ojú ẹ̀jẹ̀ sọkún.
Wow. O ti ṣe owó yẹn.
Ìdùnnú ọ̀rọ̀ ojú ẹkùn pọ́nké.
Kò sí wàhálà. Wàá rí ọjà láìpẹ́.
Bó bá bínú, tónílé tàlejò ni ó fara pa.
Okay.
Má finá sórí òrùlé sùn. Torí tẹ bá finá sórí òrùlé sùn ó léwu. Gàrídà gógó mẹ́nàkàngó da da gógó gógó da da gógó.
You look beautiful. Have a seat.
Thank you.
Báwo ni?
I love him.
Ṣé kò wá stressful? Ṣé wọn ò disturb ẹ jù? Iṣẹ́ wọn ló ń ṣe o.
Ẹ wo, mo ti understand.
Má bínú jàre. But mi ò rò bẹ́ẹ̀ pé mo rí ojú yìí rí.
Yeah, ó ti tó ni. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni kó ti pẹ́ tí mo ti ní nọ́mbà yín. But
Mi ò lè doubt ẹ because ṣé orí nọ́mbà tí o fi pè mí yẹn, àwọn tó bá special bíi tiẹ̀ ni mo máa ń fún. Tó ti gbọ́.
okay, yeah.
Jẹ́ kí n mọ nǹkan tó lọ́run parí sí ẹ lára.
Ah, no problem.
Kọ́pà. Kọ́pà.
Sweetheart, baby. Ah, Ọlọ́run, mo gbádùn ẹ̀ gan. Ṣorí level tó gbé mi wọ̀ yẹn, àti bá ń gbọ́ next level, àti level tó gbé mi wọ̀ yẹn, ó ti kọjá ẹ̀mí mi. Lórí tó bá mi ṣe, mo ti ṣe rẹ̀, ah, Ọlọ́run, ó ti pẹ́.
Baby, ṣé kí n má tàn? Gbogbo àwọn ibi tí mi expect mo lè dé lára mi. Gbogbo ẹ̀ pátá mi fọwọ́.
For real?
Mo really enjoy ara mi. Àfi bí mo understand body language. Ṣé wàá mọ̀ ibi tí wàá kù sí?
Baby, you know what?
Yes, bro. What?
It takes a female to understand and explore another female's body.
Really? Yeah, sure.
Yeah. Come to daddy. Mm. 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 Yeah, who's there? Morning, SM. How was the night?
Sorry for the disturbance. Àwọn clients yẹn ti wà ń ta wọn náà fẹ́ rí.
I will join you in a jiffy. Okay. Baby.
Yes, bro.
Ṣó mọ nǹkan? Jẹ́ n sáré freshen up. Lọ dá àwọn clients mi lóhùn. Ṣó mọ̀ pààrọ̀ lọ́jà?
House.
Owó gbọ́dọ̀ pé.
Gbọ́dọ̀ pé.
Take care, darling.
All right, love.
Má miss mi jù. Ṣó ti gbọ́? Kó relax ààrẹ. Ó ní problem.
No problem.
Mm. Mm. I love you, darling.
I love you too.
Just anything tó bá fẹ́, kó jẹ́ kí n mọ̀.
No problem.
Okay, I'll be back. Okay, darling.
Ah, ẹgbẹ́ olú mi máa dàgbà sí. Ẹ́ ó ti débi tí máa kú sí. Èmi mi ò lọ́bi kankan. Láì ṣe kankan. Irú iṣẹ́ báyìí mo gbọ́dọ̀ máa dájẹ́. Mi ò gbọ́dọ̀ pín jẹ rárá rárá. Kí ni màá ṣe o? Mo gbọ́dọ̀ delete nọ́mbà tó mi sí kúrò lórí fóònù so that pé èmi nìkan ni màá ní. Ẹ níbo? Baby! Tómisìn lè western.
Ẹ̀gbin ni èérí ni ẹ̀gbin kò lóko méjì kò dá ló ń jẹ́.
Èmi nìkan ni mo ní máa jẹ́ pa máa jẹ́ kú.
Irú
Adédayọ̀.
Yes, love.
Adédayọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Jẹ́ kí n mọ̀.
Tó ń ṣẹlẹ̀ bíi ti báwo, mi understand.
Oh, understand.
Baby, there is nothing wrong with us. We are cool, we are fine. Àwa okay, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa.
We are not fine. My dear, we are not cool. You are not the Adédayọ̀ I used to know before. Ṣòrí tó bá ti ń pé mo ṣe ẹ ni, sọ fún mi, mo máa bẹ ẹ́, a dẹ̀ máa settle ẹ̀ bẹ́ẹ̀. Ṣòrí àparò kan ò ga jura wọn lọ lọ́dọ̀ tèmi o. Tó bá ti jẹ́ kí n mẹ̀ṣẹ̀ mi, bí mo ṣe ga tó yìí ni màá ṣe dọ̀bálẹ̀.
Baby, ó ṣẹ̀ mí, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ṣórí àwa méjèèjì bí ìfẹ́ wa ṣe wà tẹ́lẹ̀ ló ṣe wà. Ó ṣẹ̀ mí at all. Baby, we are fine. Tí nǹkan bá ṣẹlẹ̀, máa ṣàlàyé fún ẹ náà. Ó ṣẹ̀ mí at all.
Just come off it, baby. Stop the pretense. O ní gbogbo pretense tó ń put up fún mi yìí. Ajá tó bá rí ni tó ń jùrù, tó wá dípò rí ni tó ń gbó. Ẹni tí orí ẹ̀ ti yí gan, ó máa mọ̀ pé something is wrong somewhere.
Baby, you know what? Ó ṣẹ̀ mí. Hmm? You are still my baby, baby. Wọ́n á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé mi ní lè try láti explain anything fún ẹ̀sìn. Tó bá ti di ní bóyá weekend, màá wá explain everything fún ẹ. Ṣé orí mo yẹ wá ń sìn mú láti jáde.
Bó ó ṣẹ̀ṣẹ̀ dé láìpẹ́ nìyẹn.
I'll see you later, baby.
Kò lóko méjì kò dá ló ń jẹ́.
Like seriously, èmi fi yín jẹ́ òyàwó dì. Ẹ ò lè gbẹ́dì yẹn. Kí ni mo ní yín fún náà? Irú bàbá Kọ́lá yẹn, that tiny idiot. Ọmọ àná. Irú Kọ́lá yẹn sí èmi. Dàgógò! Ó wá gbé ọjà èmi Dàgógò. Ẹ̀rù ò bá. Kò tí ẹ bẹ̀rù. Ṣé wá gbọ́ o? Mo fún yín ní 48 hours. Kẹfí pé bàbá yẹn wá sí bíbá yìí. Bí bẹ́ẹ̀ kọ́.
Ta ló tó gbóná ojú ẹkùn láṣà o.
Ah, bullshit ní gbogbo eléyìí náà. Ah ah, irú Kọ́lá yẹn mélòó la rẹ̀ tí bá mu wọn á lọ òkú ẹgbàá mọ́ mi lọ́wọ́ ni.
Mo ń bọ̀ ẹ̀yin lẹ wá já ṣoṣo ẹ ó rí já ṣoṣo, ẹ̀yin lẹ tọ́ka ní rúmọlẹ̀ ó rí já ọ̀ka.
Adédayọ̀,
Yes, love.
kò ń ṣe pé bóyá mi ò róbìnrin rí. Mo ní àwọn obìnrin tó pọ̀ lọ́wọ́ rẹpẹtẹ. Even tí bá fẹ́ kí wọ́n bá mi kó bíi 20 girls, bá bí mi ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, phone call ló máa jẹ́. Ọwọ́ kan ló máa gbọ̀n débi, but mo kàn love ẹ ni. Mo like spirit ẹ gan. So ó máa wù mí kí n mọ̀ ẹ́ délédélé. Mo mean pé fẹ́ meet àwọn parents ẹ̀.
Baby, o fẹ́ mọ àwọn parents mi. Dúró ná, báwo ló ṣe fẹ́ kí n explain relationship tó wà láàrin mi àti fáwọn parents mi? Ó mọ̀ pé society tàwa yóò fààyè gba relationship wa. Báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún wọn? It is a taboo to their beliefs.
Ṣé o mọ̀ nǹkan, baby? Tí bá meet àwọn parents ẹ̀, ṣé o mọ̀? It's for your own sake.
Like, I don't understand.
Bí mi ṣe ń fún ẹ lówó, mo ra mọ́tò fún ẹ, mo gbalé fún ẹ, mo ń fi owó bẹ́ẹ̀ ṣeré, mo ń fún ẹ ní millions of naira. Ṣé wọn kì í béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti ń rí àwọn owó yẹn ni?
Ah ah, èmi ṣàlàyé fáwọn parents mi ni.
Mo lọ́rẹ́ mi ló ń fún mi lówó, ọ̀rẹ́ mi ló ń raṣọ fún mi, ló ń ra everything fún mi.
Ibi tí èmi ti máa wá kọ́ mi nìyẹn. Èmi wá yọjú sí wọn pé èmi ni ọ̀rẹ́ tó ń sọ. Màá wá gẹ́gẹ́ bí ọmọ olówó. Sówó àwọn parents ti tèmi, èmi fi wá ń tọ́jú ìwọ tó jẹ́ ọ̀rẹ́ mi. Láti bẹ̀ lọ, wọ́n ti máa mọ̀ mí mú ẹ. Tó bá wá dọjọ́ ọ̀la, tí society ọba ti wá accept relationship wa, tí bá wá yọjú sí wọn gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, kò ní jọ wọ́n lójúmọ́ náà, àbí kí ló feel?
Baby, idea tó sọ yẹn dẹ̀ wà okay o. Wo, baby, thank you very, very, very much. After all, gbogbo yẹn máa save me from several questions tí mo ti máa ń béèrè lọ́wọ́ mi. Níbo lo ti ráṣọ? Níbo lo ti rí bàtà? Níbo lo ti ṣe gbá? Níbo lo ti ṣàwo? Baby, thank you so much. I love you so much, dear.
Baby, mo fẹ́ kó promise mi kó ní disappoint me.
No, I won't.
Promise.
So, báwo la ṣe máa ń ṣe báyìí?
Ẹ̀gbin ni, èérí ni. Ohun tí ò dá ò dá, kò lóko méjì kò dá ló ń jẹ́. Ayé yìí ti dòrí.
Woman yìí má mú anything, má mú ẹni tí o fẹ́ gbọ́n jù mí lọ ni. Ah, ṣé o pẹ́ dẹ̀ ni mi ni mo sọ pé kò ṣe kíá, ó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe fún mi, kò dà náà.
Ewo lógún kánjúkánjú torí pa ń travel out.
À ń lọ bì kan, ó wà very important. Ìwọ máa múra, ìwọ máa wẹ̀, má wo, ó dà má brush, ẹ̀bẹ̀ mi mo ní ìwọ ló ní mí.
Okay, máa join ẹ̀ ń sìn, mo ti ń bọ̀. Eh baby, má ṣe sùúrù. I will join you.
Tí n bá sọ pé mi ní ní ẹ lára, tí n bá sọ pé gbogbo tó bá ṣe máa bá mi lára, mi lè yóò bá mi lára, eléyìí ní mi lára, kí ló tó ń ṣe wèrè báyìí náà? Hello, I'm sorry. Hello, hello, hello baby, òde jọ́ ń tọ́ lọ, ayé òní bàjẹ́, Ọlọ́run ní bàtẹ́ jẹ́, òde jọ́ ń tọ́ lọ, òde tètè máa bọ̀. Ó sì lè yìí. Ó dẹ̀ tètè máa bọ̀ jọ́ ń tọ́ lọ, tó gbọ́ jọ, mo fọ́ lọ́wọ́ bá bẹ̀. Níbo ló ti dé? Ṣé kí n máa lọ ni?
Mọ́mí rà.
Ṣàlàáfíà ni ọkọ mi.
Daddy rà.
Wọ́n jẹ́ ó sórí rẹ̀.
Mọ́mì, dáàdì, Dámilọ́lá nìyẹn. Òun ní èjìká tí ò jẹ́ káṣọ mi bọ́. Òun ní áńgẹ́lì tọ́lọ́run rán sí mi tó rán sí wa. Iléeṣẹ́ dáàdì ẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Ṣẹ́rí promotion tán fún mi kò ṣẹ̀yìn Dámilọ́lá o. Mọ́tò ayọ́kẹ́lẹ́ tí mo máa ń gbé wá, òun náà ló ṣe o. Ẹ wo, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ ẹ̀. Ẹ bá mi dúpẹ́ kọ́lọ́hún gan mọ̀ pé ẹ bá mi dúpẹ́. Ah, mọ́mì, ọ̀rẹ́ mi ni Dámilọ́lá, ọ̀rẹ́ gidi ni Dámilọ́lá sí mi.
Ẹ mọ́mí, ẹ má dá lóhùn jàre. Ó kàn sọ àsọdùn ọ̀rọ̀ ni. She's a very nice girl. Ó dẹ̀ wà very hardworking. Ó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, mo kàn tí ẹ fún ní follow up ni. Wọ́n fi fún ní promotion. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ni.
Ó ṣé, mo dúpẹ́. Sórí gbogbo wàhálà àti ìdààmú ayé, Ọlọ́run á bá ń gbé níbi tó ti wúwo.
Àmín, àmín.
Ó ṣeun gan-an ni. Ó ṣé o.
Davis kọ́kọ́ ló jẹ. Davis kọ́kọ́ ló jẹ. Ẹ jẹ́ fún un ló kọ́kọ́ ló jẹ ni. Ṣé ẹ rí Ọlọ́run ní mọ́ fàánú ràn yẹn o. Ọlọ́run ní mọ́ ṣe àánú fún ẹ̀dá. Tó ti yé yín. Iṣẹ́ Ọlọ́run tẹ̀sí ń wò ọba àṣekan kó máa fi yí kan ni. Tó ti yé yín. Ẹ̀yin náà wò tí Ọlọ́run bá fẹ́ ṣe yóò sì yan ọ̀rẹ́ méjì pọ̀. Wọ́n sì máa ṣoore fúnra wọn. Tí ọmọ yéèyàn gan tí ò lè ṣe fún yàn, ọ̀rẹ́ yóò sì ṣe.
Ẹ ó sì lóò jẹun. Mo ṣe bẹ́ẹ̀ ó sì dùn o.
Wo ẹ máa dín ta ni o, ẹ máa pátá sí mi náà lẹ.
Ẹ mọ́mì kò kí ń jẹun níta. Tó láwọn oúnjẹ kan tí doctor prescribe fún, so reason yẹn tó kì í fẹ́ máa ṣá oúnjẹ jẹ.
Mọ́mí, ẹ má bínú. Mi ò tijú o. Ilé ni ilé mi, but mi kàn kí ń jẹun níta ni, ẹ má bínú mà.
Ẹ bẹ́ẹ̀ tí ń rí ẹ̀yin ọmọ olówó, ẹ ní fún oúnjẹ, ẹ ní fún oúnjẹ inú yín fẹ́lẹ̀. Tí wọ́n bá ti ṣe sunu ilé báyìí, slice méjì ni. Tí wọ́n bá ti mú jẹ, ó ti gún ẹ lọ dàbí búrẹ́dì fẹ́lẹ́fẹ́lẹ́ o, kò dàbí àwọn olùsí tí wọ́n máa jẹ ránranran ilẹ̀ ebi ò ní pọ̀ ọmọ.
Ẹ ṣé gan sir.
Rọra o.
Yes sir.
Rọra dáadáa.
Ẹ ṣé, kú àlejò mi.
Ó ṣe ojú òní tí ọ òkú àgbálẹ̀ mi.
Ẹ ṣé, ẹ kú àlejò mi.
Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́. Wọn ò ní sí ọ̀mú láyé.
Àmì Ọlọ́run.
Sọgbọ́n ò ní jẹ tí wọ́n wá, àwọn tí wọ́n wá máa jíyàn gbé, wọn ò ní yọjí gbé. Sọgbọ́n lágbára Ọlọ́run.
Dádì,
Ẹ má lọ kiri sí.
Ó tó máa fún un lọ́wọ́ ọmọ máa jẹ́ ọ̀dà oúnjẹ ọmọ ní àyíkọ́ ó torí rẹ̀ gbé wá gbé wá ẹ̀ á mọ̀ lọ pẹ́ nínú ilé ọ̀ká rẹ̀ ọ̀ká rẹ̀ láì ọgbọ́ ọ̀ọ́ wíwá gan ló ṣe mí jù.
Ẹ mọ́mí, ẹ má lọ. Ẹ kú àlejò mi, mo appreciate gan.
Ẹjọ́ wá ni àti
Yeah, àwọn bodyguards mi nìyẹn. Ẹ jẹ́ má bínú mọ́ mi sá. Hello? Ṣé park ló gbá Musa? Mo ti ń bọ̀ wá ń sìn. Ok. Daddy, mọ́mí, kí ẹ ti máa lọ.
Ẹ wo eré ayọ̀ lórí oògùn ilé ayọ̀ ẹ̀ Dayọ̀ má sùn o sọgbọ́ èèyàn má sọ ọ́ jí ni o mi ní káràkítà ọ̀dẹ̀ o sọgbọ́ kúlù sọ́ọ̀bọ̀ bá sọ ọ́ jí sọgbọ́ má ṣàkọsẹ́ lórí rẹ o má bàjẹ́ má rọra ń bẹ̀ ń o gádà wa ṣẹ̀ṣẹ̀ sí pákó ni sọgbọ́ ẹ bàwá kàn mọ́lẹ̀ mo tiẹ̀ ti fẹ́ kàn ti pẹ́ rọra o ìyá mi
Àmì àmì ó dàbọ̀.
tó wa mọ́tò tó ṣe báyìí.
fìhàn lẹ̀ fìhàn lẹ̀ kí n tiẹ̀ fọ ọmọ ọlọ́mọ lẹ̀ ó fún wa lógò nù lógò wọn ń lò ní ìsìn rọra o ọ̀pọ̀mù ọ̀pọ̀mù ilẹ̀ o ẹ máa rọra o. Wọ́n fi ìdí ọkọ̀ gbálẹ̀ ni.
Obìnrin ló wa mọ́tò báyìí.
Mo sórí láyé mi owó ètò lẹ́ẹ̀mí rà ètò lẹ́ẹ̀mí rà ẹ sórí rẹ láyé yí ẹ̀yin ọmọ yìí.
Mo mọ̀ pé mo ti ṣe tí ò yẹ kí n ṣe. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ wò ó, mo fi kan tó dùn àti tí ò dùn lọ ayé yín bẹ́ẹ̀ yẹn jọ́ tọ́lọ́ ẹ bá mi fi ìyàwó mi sílẹ̀.
Mo fi jọ́ tí a kẹ̀yìn nìkan pẹ̀lú ẹlẹ́dàá yín bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ fìyàwó mi lẹ̀, jẹ́ kó máa lọ kó máa nǹkan pa ní tó ṣẹlẹ̀ yìí. Wàláhì mi mú fi tèmi kó wá ẹjọ́ torí Ọlọ́run.
Pẹ̀lú ẹ sọ̀hún. Ṣé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ Bíbélì tó sọ pé àá bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ni? Látọ̀rí ìran kìíní dé ìran kelòó.
Ìran kẹfà.
Mo ti gbọ́. Mi sọ pé kò rí bẹ́ẹ̀. Mi ní kò rí bẹ́ẹ̀. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ rántí ìgbà tájọ wà nulẹ̀. Pé ìgbà tájọ wà nulẹ̀ ẹ, mi rò pé mo ṣe nǹkan tí ò dá sọ́dọ̀ yín rí. Kò lẹ̀ sí ìdí mo rí ìlú yìí tí mi ní ṣe tó dá sọ́dọ̀ ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi bẹ̀ Dàgógó pé kò jọ̀ọ́ torí Ọlọ́run kó fi ìyàwó mi lẹ̀. Ẹ ṣe bí bó bá ṣe wù yín, ẹ jọ̀ọ́.
Ṣé wọ́n ti gbàgbé ni? Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń bá pínú ẹ̀ ni. Òfin Dàgógò ni, kì í ṣẹ́jú àwa náà. Bó dẹ̀ ṣe wà látètè kọ́ṣe nìyẹn. Ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
Mo ti gbà. Mo ti gbọ́. Mo ti gbọ́ ohun tẹ̀ sọ. Àmọ́ ẹ jọ̀ọ́ ẹ ṣoore kan fún mi. Ṣé lè bá mi bá Dàgógó sọ̀rọ̀ pé mo ṣetán láti dá gbogbo owó ọjà tí mo gbé lọ padà?
Ó fẹ́ dá owó mi padà àbí?
Bẹ́ẹ̀ ni mo ṣetán àti dá a padà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán fún yín, má tún fi kú. Mo máa san èlé Ọlọ́run. Ẹ wò ó dáa, mo ti já.
Ó ti wà too late. Keep quiet.
Mo ti dára, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ẹ wò, ẹ wò. Dàgógó, Dàgógó, I want to lay down. I want to lay down. I want to beg you. I swear to God.
Kọ́lá, shut up. Tó bá tiẹ̀ máa já mi lólè, ó yẹ kó já mi lólè tó jẹ́ pé tí wọ́n bá jalè, tèmi kan bá rí èrò wá bá mi, àyà mi á jẹ́ pé ah, ó gbé nǹkan kúrò lára mi.
I will not do that again.
Ó wá gbé just a token. Owó ìwọ̀sí, owó dọ̀tí, owó tó fi ń ra sweet.
Take me.
Disappoint me.
Take me. I will never do that shit.
If you wanna plan a robbery, plan it big. I mean massively.
That's advice to me. I will take notes.
If you wanna steal from me, steal my existence,
Yeah.
the whole of me, my cabal, my empire.
I will not steal. I will not steal again. I will not steal again.
You can even kill me.
I will never do that.
So I'll be able to strike back.
I cannot kill you. You're a good person. You're good to me. You're good to me. She's good to me. She don't know that she's good to me.
But you are too late.
Sorry.
And you, I'm sorry. This is not me.
Hello, Dagogo. Hello, Dagogo. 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 Dagogo.
This is not me.
Dagogo, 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 please.
Love with me.
Dagogo, Dagogo, I want to tell you something.
Love with me. Love, love.
Dagogo, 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 I want to tell you something.
Love.
Dagogo, I want to tell you something. I want to tell you something.
Quiet, quiet, quiet. Keep quiet. Quiet. My love, I'm sorry.
This is not me.
Dagogo, I want to tell you something.
Ayé ló dá mi lọ́rọ̀.
Dagogo, I want to tell you something. Dagogo, I want to tell you something. Let me tell you something.
Ayé ló sọ mí dà báyìí.
I have something to tell you.
I don't love you.
Dagogo, don't kill her. Dagogo, don't kill her. I want to tell you something. I swear to God, I swear to God, don't kill her. I swear to God, don't kill her. Don't kill her, please. Please, please.
Ta ló tó gbéná ojú ẹkùn ṣe mú bọ́ ẹ̀?
Bàbá ayé ti bàjẹ́. Honey, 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 honey. Honey, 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 you cannot talk again. Honey, honey, ó ti lẹ́, ó ti pa, ó ti pa, ó ti pa. Dagogo, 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 kill me. Kill me. Let's go.
Àkípé kékeré kékeré máa máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo. Múlá kì í pé kọ́mọ kékeré máa máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo. Ẹ ló mọ̀ pé ẹ̀tarajà náà kú kì í ṣẹ́rù ọmọdé. Ẹni tó bá rẹrù tó jò ń lọ ẹrù yóò wọ̀ wá. Mọ́ni bí wọ́n bá rẹrù tó ju ẹ lọ́rùn yóò wọ̀ ẹ́. Mo ń bọ̀ ẹ́ àgọ́, iná ẹ́ mo ń bọ̀ ẹ́ àgọ́, ó ní mo ń bọ̀ ẹ́ àgọ́.
Ah! Bí mo ti fẹ́ rí àdúrò owó yẹn. ₦2.8 million. Ọlọ́run o! Báwo ni mo ṣe fẹ́ kówó yìí jọ? Ibo mo ti fẹ́ rówó yìí? Yeah.
Tómisìn, ó ti tó lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ọlọ́run rán láàánú sí wa. Owó yẹn máa pè é. Ó kò rò pé kò ní pè ní, ó máa pè é. By the time tá a bá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn lọ́tùn lósì, ó máa pè é.
Jígí mi ti fọ́ tipẹ́tipẹ́. Wúrà mi máa ló tún wọ́n mi lọ yìí. Ọlọ́run! Ọlọ́run! Ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, ẹ dáríjì mí ẹ̀ṣẹ̀ mi. Tó bá jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ń ṣẹ̀ ló fẹ́ sọ mí dà ọmọ òrukàn. Ẹ dáríjì mi. Ìyá mi ò tí ì jẹun ọmọ. Ẹ má jẹ́ kí ìyá mi kú báyìí. Ẹ má jẹ́ kí ìyá mi kú.
Ó ti tó. Tómisìn, wúrẹ́ ò ní wọ̀ mí lágbára Ọlọ́run. Owó yẹn máa pè é, ó máa pè lágbára Ọlọ́run. Kò sí nǹkan tó máa ṣe mọ́ mi lágbára Ọlọ́run. Mo ti ń fi pé bóyá ká pé àwọn girls kí gbogbo wa ká tax ara wa. Mo iye tẹ́nibọ̀dì bá ní ká bẹ̀rẹ̀ sí ní mú sílẹ̀, owó yẹn máa pé, ó máa pé.
Àwọn girls mélòó ni mo mọ̀ tí mo fẹ́ pè? Àwọn mélòó ni mo mọ̀ pé tí mo bá pè wọ́n máa dìde sí mi?
Ó máa dìde.
Ìyá mi ò gbúdọ̀ kú.
Mọ́mí ò ní kú.
Màámi ò gbúdọ̀ kú.
Ní sùúrù, mo ti ń try láti reach Dayo. Mo mọ̀ pé tí Dayo bá ti pick call, Ọlọ́run á tara ẹ̀ rán àwọn èèyàn tó máa ràn wá lọ́wọ́ sí wa. Ó ti tó, ó ti tó, ó ti tó ṣùgbọ́n.
Living like I'm in die. Life is so sweet, it die.
Red my goons. Wine girl, fine girl, Let me see you wine girl.
Fine girl. Wine girl.
I love the way you wine girl. Do the dirty wine girl. Wine girl, fine girl. Put it on rewind girl. I love the way you wine girl. Let me see you wine girl.
Girl, you know me, I like your style. Love the way you move and wine. You give me wickedest wine. So you got me feeling like say I be the number one bowler. I got $1 million, plenty million dollar.
I'm in a paradise. I'm in a paradise. Like I'm in a paradise. Oh, I'm in a paradise. Like I'm in a paradise. Anywhere you go, me I want go. All your worries, me I want know. Open up for me, baby, no close. Let me put an end to your sorrow. Yeah. When you want me, I tapa tapa. Girl, you know you looking dapper dapper. Tell them to your ex, but then japa japa. Bad man a goose, man a jiggy jaga, yeah. Come, let me take you to the corner. Me, I'm ready to spray you some dollar. You gotta feel me like a Cuba cigar.
Ṣé wò rí pé kò sọ̀rọ̀?
Why not well back it up, my diva.
Ọ̀dẹ̀ ni ẹ, mo rò pé lórí burúkú ni ẹ. Kí ni tiẹ̀?
Wine girl, fine girl.
Orí òpè mo ń bá ẹ sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀.
Let me see you wine, girl. I love the way you wine, girl. Do the dirty wine, girl. Wine, girl, fine girl. Put it on rewind, girl. I love the way you wine, girl. Let me see you wine, girl. Girl, you know me, I like your style. Love the way you move and wine. You give me wickedest wine. That's so you got me feeling like, say, I be the number one bowler. I got $1 million, plenty million dollar. Like I'm in a paradise. I'm in a paradise. Like I'm in a paradise. Oh, I'm in a paradise. Like I'm in a paradise. Tell me what I go do for you to do it, I tell you. Wanna do anything for you. See me wanna give all of me out to you, baby. When you whine me a tapa tapa, 'cause you know you looking dapper dapper. Tell them to your ex, but them japa japa. Bad man tough is a jiggy jaga.
This is 165.
Ah, tàbá àdẹ̀mọ́ tọwọ́ mi, á jẹ́ 350.
Ah! 350 nínú 2.8 million.
Ẹ ó ṣì ń lọ náà.
Ah, ìyá Tómisìn ti lọ lọ́wọ́.
Tómisìn, Tómisìn, you need to be strong for your mommy. Ẹni tẹ̀rẹ̀ èjì tẹ̀rẹ̀ mú àfẹ́ ìṣòpówó yà á pè é. Ẹ ò ní gbogbo ilé.
360 àbí 350 kọ́ ló pé ní nínú 2.8. Ah!
You know what? Nǹkan tẹ̀mí suggest ni pé eléyìí náà owó ni tá bá kó dé hospital, at least wọ́n á fi bẹ̀rẹ̀ treatment kó tó di pé a tún lọ káàkiri ṣarajọ.
Àbí?
Ah! Mo fẹ́ wá wó sí báyìí.
Nǹkan kan wá sí mi lọ́kàn sí yìí o. Ṣe bó ló meet one lady tó ń ask her out nígbà kan? Yá Dámilọ́lá Dàgógò.
I mean, lady yẹn, the at the club, àbí?
Yes.
Èmi ò ní kan bá ṣe náà. Kí ni tèmi pẹ̀lú ẹ̀? Nígbà tí mo ti mọ nǹkan tó fẹ́. I don't have any business with her. Ó tún bí mi ni.
Èmi ò ní kó ní nǹkan kan bá ṣe. The fact remains that I wasn't in support of you and her together. But presently, I need her. We need her. She has the money and you need the money. We need the money. Àbí kí ló feel?
Ah, òótọ́ ni. Ṣé orí á láti swallow pride wa ni? Gbàgbé pé lady yìí bóyá kò like àbò like ẹ̀. Tá a bá kọ̀ tá a bá là ní jòǹjò ta wa. Ọ̀rẹ́ wa ló kọ̀ tí ò dáná yìí. Kí la fẹ́ jẹ? Wo á láti pè ní. Wo wá pè. Ó láti pè sí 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 gbàgbàgbàgbà.
Èmi ò rò pé mo ní nọ́mbà ẹ̀.
Fóònù ẹ̀ lélẹ̀ wá jókòó. Wá jókòó dáì.
Mi ò rántí bóyá mo save ẹ̀.
Wàá save ẹ̀, Dámilọ́lá ló fi máa save ẹ̀, check ẹ̀.
Bẹ́ẹ̀.
I can't find it.
Kò possible.
Mo sure pé bóyá mo ti delete ẹ̀.
Ah.
Ó ti delete ẹ̀.
Yeah.
Ó ti delete ẹ̀. Imagine. Tá a bá ń sọ fún ẹ ò ní gbọ́.
Find it.
Ìwọ náà wo sá ní nọ́mbà èèyàn, ó ló ti delete ẹ̀. Wàá máa wá tá a bá tún kó save náà, wàá máa sọ pé wọn wà relevant sí ẹ. So now ó ti delete number, báwo la ṣe fẹ́ get number yẹn? Báwo la ṣe fẹ́ get ẹ̀? Èèyàn tó yẹ kó help wa, tó yẹ ká pè lọ́wọ́ kan kó dẹ̀ help wa. Ah, ó fuck up o. Ọmọ burúkú náà lọ́jọ́ títí ẹ̀. Ó sure fún mi kí tá a bá rí nọ́mbà Dàgógó, ó máa help wa. Ah!
Ìyá tó mi sí.
Àbí ìwọ save ẹ ni?
Mi tẹ́ mọ bí tá tiẹ̀ lè wá sí.
Ẹ́
A dẹ̀ ní ìdòwò. Ìwọ dẹ̀ ló ní ìdòwò ìjù.
a ní ìdówó ìnà.
Ìwọ ló ní ìdẹ̀ ìjù èmi.
Ah! Ìyá tó mi sí.
Wo ara mọ́mì máa wà òkè. Ẹ́ olóore wa tó yẹ ká tún pè lélẹ̀ ló tún delete number ẹ̀ ń sìn báyìí. Ah, ó ga o.
Múlá kì í gbé kọ́mọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé.
Kú kí n gbọ́rọ̀.
Ẹ ló mọ̀ pé ẹ̀tara jàǹdà kú kì í ṣe rọmọdé.
Ẹni tó bá rẹrù tó jò ń lọ ẹrù yóò wọ̀ wá.
Súnkànmí, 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 mo ní kó má lọ club Súnkànmí.
Rẹrù tó ju ẹ lọ ẹrù yóò wọ̀ ẹ́.
Súnkànmí ti kọ́ bá.
Mo ń bọ̀ ẹ́ nà ẹ́ mo ń bọ̀ ẹ́ ó ní mo ń bọ̀ ẹ́.
Súnkànmí dìde, Súnkànmí dìde, ṣọ́ọ̀tì ọ̀lọ́.
Ta ni ó gbé náà ojú ẹkùn láì ṣàwọ̀? Ẹni bá fojú àná wẹ̀kùn ẹ̀bọ̀rà bọ́ láṣọ.
Ṣé wàá lọ club láàárọ̀ yìí báyìí?
Ọlọ́run ló ní kán bounce me out o.
Ẹ máa fojú àná wẹ̀kùn ẹ̀bọ̀rà má bàa bọ̀ yín láṣọ.
Àṣírí dúdú wá ń ṣe.
Ẹni bá fojú àná wẹ̀kùn ẹ̀bọ̀rà bọ́ láṣọ.
Súnkànmí, mo ní kó lọ Súnkànmí jí ó dìde.
Mo ń bọ̀ ẹ́.
Súnkànmí jẹ́ bá mi Súnkànmí dìde.
Mo ń bọ̀ ẹ́.
Àwọn èèyàn dàgbogbo ló lọ yọjú sí.
Ta ló tún gbóná ojú ẹkùn láì ṣàwọ̀?
Dàgógó.
Mo ń bọ̀ ẹ́. Mo ń bọ̀ ẹ́. Ẹ̀yin lẹ wá já ṣoṣo ẹ orí já ṣoṣo. Ẹ̀yin lẹ sọ ká ní rúmọlẹ̀ orí já ọ̀ka. Ẹ̀yin lẹ bá wá sí mi lẹ́nu ní dandan kíkẹ́ yìí jẹ́.
But baby, why to like ma promise me kó má fulfill it? Eh? The last time you promised me pé wàá mú mi dání tó bá ń travel, and now you are saying another thing. Kó dáná.
My love, ó ní tèmi, ẹni bí ọkàn mi, bóyá kò understand now.
Yes, baby.
Trip tí mo lọ fún yìí, business trip ni mo lọ fún now. Kò dẹ̀ mọṣẹ́ tí mo ń ṣe o. Mi ò lè máa du ẹ̀mí ẹ̀kan tó máa du ẹ̀mí tèmi náà at the same time. So I understand, but ṣùgbọ́n nǹkan mo promise ẹ, lẹ́yìn trip tí bá fi lè dé láti trip tí mo lọ yìí, anywhere tó bá fẹ́, just name it. Bóyá Paris ni o, Germany, UK, South Africa, even America, anywhere tó bá fẹ́, phone call ló máa jẹ́, ọwọ́ kan ni. Ẹ ti gbọ́?
Okay. Oh.
So ṣoṣì ń bínú sí mi ni.
Not really.
Baby, you know I love you.
Of course I do as well. Yeah, baby.
Yes, darling.
I need the cash.
Cash. Bí èlò. Mama, 5 minutes.
Baby, you are the best.
Oh, my love. Ó tó bí òjò bẹ́ẹ̀ lọ now.
Ah, baby, right now I'm just wine.
Kí ló dé tọmọ ènìyàn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé mọ́?
Yes.
Kí ló dé tọmọ ènìyàn ń forí tẹ̀lẹ̀? Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ ni ẹ̀gbin ni. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ lábẹ́ ọ̀run táwa yóò.
Baby.
Àríjìnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Báwo ni ká tún ṣe pẹ̀lú èyí?
Sit down. Ìwọ ń kọ́ àfà. Ṣé wọ́n ti pè ẹ́? Má mind, ṣé o mind glass ẹyọ kan ló wà níbí báyìí. Mo lè bẹ top ẹ̀ so Alex bá wá gbé ilé. Ṣé mo kàn wọ́n lè máa lọ sí ẹ̀ máa bẹ́ very soon. Fine, the picture tí mo rí lẹ́ẹ̀kan pàápàá. Yeah, for real. Fine gan. Yeah. Okay. Ah, so when is your birthday? Are you for real? You better guess.
Well, they can give me a car, that'll be nice.
Whoa, car. Irú mọ́tò wo lo like? Name it.
Actually, Benz, yes.
Benz. Yeah, because ẹnjọ́ mẹ́ta Benz gang ló ń rẹ̀. I love Benz as well.
Okay.
So, báwo ni màá surprise ẹ.
Ayé yìí ti dorí kodò, ẹ̀gbin ni. Kí ló dé tọmọ ènìyàn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé mọ́? Kí ló dé tọmọ ènìyàn ń forí tẹ̀lẹ̀? Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ méjì kò dá ló oúnjẹ.
Àwọn èèbó ṣiṣẹ́ ọwọ́ wọn o. Ẹ má wá yẹn ẹnu ẹ̀kẹ́ níbi kéèyàn náà mú ọ.
Adédayọ̀, ṣé ọmọbìnrin Dámilọ́lá yìí òun ló gba gbogbo ilé tó ń dán yindeyinde bíi góòlù yìí ló gbà fún ẹ?
Ma. Bẹ́ẹ̀ ni, òun ló gba gbogbo ẹ̀ fún mi. Òun ní áńgẹ́lì tọ́lọ́run rán sí mi.
Dayọ̀, Dayọ̀, wá jókòó.
Dayọ̀ Dayọ̀, láti gbà mo ti bí ọ ni mo ti wo ìtẹ̀lé ilé ayé rẹ pé ilé ayọ̀ ló dé sí.
Ẹ wò, ẹ jẹ́ àgbọ́ràn.
Èló jẹ́ sọ Dayọ̀.
Ẹ jẹ́ àgbọ́ràn, ẹ jẹ́ àsọ̀rọ̀ jàre.
You are cooking yourself.
Dayọ̀, Dayọ̀, jẹ́wọ́ o. Oore kí ni ìpà ṣe fún ìdí? N tó bá wà láàrin ìwọ àti Dámilọ́lá kò ní kó ṣàlàyé. Kéèyàn tó lè gbò ṣùnṣùnṣùn kó ṣerú eléyìí fún yàn. Oore kí ni ìpà ṣe fún ìdí? Ẹ́ irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe ní ilé iṣẹ́ wọn? Kí ni ìwọ pàápàá ń ṣe fún wọn bẹ́ẹ̀ tó fi le tó yìí? Eléyìí kọjá ojú lásán o. Eléyìí ìṣojú lásán o.
Ìyá Dayọ̀, ìyá Dayọ̀, ẹni ìfọ̀bà tó sí ní ìpín àràmù tó ti yé ọ. Tí Ọlọ́run bá ṣetán láti ràn èèyàn lọ́wọ́, kò ní sọ̀kalẹ̀ látòkè wá ràn èèyàn lọ́wọ́. Èèyàn náà ní ọ̀ràn sí i. Ọlọ́run ló ṣe dá mi lọ́lá wípé yóò ràn Dayọ̀ lọ́wọ́. Tó ti yọ ATM ní Dámilọ́lá ló jẹ́ fún Dayọ̀. Jọmọ mi ọmọ rówó, má fà sàn wèrè, má fi bọ́mọ jẹ́.
Ẹ wo mọ́mì, tọ́nà bá máa ràn yàn lọ́wọ́ kò ní sọ̀kalẹ̀ látòkè, èèyàn náà ló máa rán sí yàn.
Bàbá ẹ lọ́jọ́
Ṣẹ́rí Dámilọ́lá aláàánú mi ni, ó dẹ̀ ti wá láti wá ṣàánú mi. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣe kalẹ̀.
wo yóò tiẹ̀ tún ṣe jù báyìí lọ. Kẹ́ni gbẹ̀ kẹ́ni gbẹ̀ gìrì.
Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí.
Dádì mi, kí lẹ fẹ́ jẹ? Ẹ wo dádì, kí lẹ fẹ́ jẹ?
Ò ní sórí ibú ọwọ́ kíṣìn lọ máa ro àmàlà dúdú kọ́ fẹ́lẹ́, ewédú bùlé lórí mọ́ bùtọ́tọ̀ sọgbọ́ kò gbé sí i.
Mọ́mì, ẹ̀yin kọ́? Ẹ oúnjẹ ọmọ ni jẹ́ jẹ.
Ọ̀rọ̀ yìí yóò máa,
Ó jẹ́ ọmọ ní. Kọ́ máa wọlé, kọ́ máa dunnú.
Màmí, kí lẹ fẹ́ jẹ? Ẹ wo oúnjẹ ọmọ lédè ẹ jẹ́ máa jẹ.
ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjà.
Ìjọ tí bàbá, ìjọ tí ọmọ Dámilọ́lá ń wá, ìyá Dayọ̀, ìjọ tí ọmọ Dámilọ́lá ń wá, ẹ bá béèrè ọkọ bàbá rẹ̀. Bó ṣe dákọ bàbá rẹ̀ níwọ náà sọ pé o ti gbó ọkọ rí, o ti gbó ọkọ rí, ṣùgbọ́n ò rí yẹn rí. Ṣé gbogbo olówó tí bá ń bẹ lé ayé ilé èèyàn mọ̀ tán ni? Dá mi lóhùn, dá mi lóhùn. Ẹ̀wọ̀n ohun èrè má fi pọ̀ lùkì fún mi jọ. Ọba jẹ́ torí ibú mo débi tí wọ́n ó délé ayọ̀.
Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele.
Dayọ̀ náà mọ sọmọ mi.
Ẹlẹ́dàá mi o.
Didi.
Yeah, Ọ̀gbẹ́ni yẹn rè.
Oh, what's up?
My boss.
Hey, what's going on, man? How you doing?
Chilling.
Yeah.
So where's that? Can I get a start right now?
Alpha, báwo ni? Owó mi ńkọ́?
Ah, of course, ó ti ṣe normal.
Mo pé mi ò kí ń fowó mi ṣeré o.
Ẹ má worry, everything wà lọ.
Ẹ gbé stuff yẹn wá. You good?
Yeah, I'm good.
Yeah.
That's some real good shit.
Are you good?
That's real good.
Yeah, it's nice doing business with you.
Dago, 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 dago,
Bàbá o. Bàbá o. Bàbá àgbàlagbà.
Agogo ìbá má jẹ́wọ́.
The Don.
Ah, ah.
Ẹ má bínú.
Ẹ waste time mi now.
Ẹ má bínú sí mi sá.
Ah.
Bàbá o.
Báwo ni?
Bàbá o.
Báwo ni? Mo ń pa Atlanta náà, traffic wà.
Bàbá o. Bàbá o. Ẹ má bínú.
Ọba ti pè mí.
Èmi náà mo tó bẹ́ẹ̀.
No problem, no problem, no problem.
Traffic ni, má bínú.
Mighty, small and mighty. Ṣé wàá pa? Ó ga jù, jókòó.
Àwọn family ńkọ́?
Everybody wá, everybody wá.
Bàbá, ojú yín ló ń dán yìí o.
Ah ah, ojú wọ̀ náà ń dán náà.
Ẹ fọlá yín hàn mi.
Ọlá gan wà lára wọ̀ fúnra rẹ̀. Gbogbo àwọn ti Nàìjíríà nǹkan bẹ̀.
Àlàáfíà làwà. Ẹ ò ká tó sọ̀rọ̀ nípa business, nǹkan fẹ́ jẹun náà, wọ́n ti ròyìn búkà fún mi. Tí n bá jẹ oúnjẹ wọn mo lè súnké o. Wọ́n ti ròyìn oúnjẹ yẹn fún mi gan-an ni. Kò yé yín.
Ah ah, Búkà ní Georgia yìí, ah, kò sí ẹlẹ́mìí ẹ̀. Ẹ̀sìn máa fà ní North America, òun nìkan ni. So má ò rí, a máa jẹun sí i.
Kàpó nǹkan.
Kàpó ń bọ̀, ó sáré lọ lórí restroom ni. Òun ló dé yìí o.
Bàbá o, bá àgbàlagbà,
Ah, ọ̀rọ̀
Àfún ilé oúnjẹ wà wò bẹ̀.
Capone.
Ó ń bẹ̀ òyìnbó tó òyìnbó ló ṣe ìbọn, bàbá ló yìn ìbọn, irúnmọlẹ̀ bàbá àgbàlagbà.
Capone. Ọ̀rọ̀ ẹ pọ̀, ọ̀rọ̀ ẹ pọ̀, jókòó.
Àní tóyìnbó ò ní.
Dagogo.
Òyìnbó ló ń dé bàbá o.
Ó ga. Capone. Meet Dagogo. Dagogo, this is Capone.
Eégún mọ ni èèyàn wọ̀nyí mọ̀ wọ́n dáadáa.
Ẹ̀yin obìnrin tó ń ṣe bí ọkùnrin
Oh, really?
Kàpó kàpó kàpó, eégún mọ ni èèyàn mọ̀, mo mọ̀ yín dáadáa.
ẹrù àṣírí kókó ẹ̀jẹ̀. Ẹ̀ẹ́ ọ̀kadà tó fa tírélà àṣírí ọmọ ẹlẹ́rù. Irúnmọlẹ̀ bàbá àgbàlagbà.
Ó ga tó wà pa. Látẹ̀kọ́ dẹ̀ lọ́lọ́ bí ọlọ.
Àbá mo lọ ṣe bẹ́ẹ̀ ni. Ọlá ẹ̀ ni bàbá lẹ́yìn ọlọ́ àfọlọ́.
Ó ga jù. Àbí o.
Ẹ ṣe mọ nǹkan, àwa ṣe business, but ká tó lè ṣe business, ẹ ká kọ́kọ́ jẹun náà.
No wàhálà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Then mo tún wá gbé ọjà wa o. But bàbá, mi ò fowó ṣeré o. Tí mi ò bá rówó, mi ò ní gbọ́jà sílẹ̀ fún yín o.
Má sọ̀rọ̀ ẹ̀, àgbàlagbà ló jókòó yìí, owó tó ń ná ló jókòó yìí, òyìnbó ló ń ṣe ìbọn bàbá ló yin.
Dagogo. Ṣé ni ló mọ̀ mí ni àbá nà? Bó jẹ́ kọ̀ǹténà ló gbé wọ̀lú yìí, owó wà ńlẹ̀. Èmi tí mo ń bá àwọn èèyàn tó wà ní Colombia deal, Cuba ni o, even Argentina, mo bá wọn deal. So Nàìjíríà ló gbé kí ló gbé wọlé tí mo kò sówó ńlẹ̀, wọ́n fọkàn ẹ̀ balẹ̀, jẹ́ ká ṣe fàájì, ká jẹun, má rí owó wà ńlẹ̀.
Brazil ojoojúmọ́ gbogbo wọn bàbá ló ń gbọ́jà, gbogbo ọjà tó ń wọ̀lú yìí ọlá bàbá ni.
Ẹ̀ ń lọ náà.
Ó ti mọ̀ọ́yàn.
Ọ̀rẹ́, ṣo mọ̀ pé ọ̀rọ̀ Dayọ̀ ṣì rí bákan lára mi ṣá?
Yep.
Mi ní méjì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àfìgbà tó mọ̀ yìí fi style kó gbogbo aṣọ ẹ̀ tọ́nulé.
Tó? Kí ló dé tó fi rí bákan lára ẹ̀? Sọ̀rọ̀, kí ló dé tó ṣe rí bákan lára ẹ̀? Ọpọlọ Dayọ̀ ti rí bí tútù bá sí ni. Ọkàn ẹ̀ ti balẹ̀. Àti pé ìgbà tó wà níbí gan, kí ni ìwúlò ẹ̀? Yes, she was cutting. Kò ń sanwó ilé, kò sanwó oúnjẹ, kò ṣe anything. Ó kọ̀ wá ń bíbá yìí ni. So disappearance ẹ̀ ò tiẹ̀ yọrun kankan lára ti tèmi. In fact, mi ò miss ẹ̀ láti bíbá ẹ̀ sí mi ò tiẹ̀ mọ̀ pé kò sínú ilé.
Káì, ń parọ́. Ó ṣe máa ní pò mí ìṣe. Last time tó tiẹ̀ wá kí mi fún ti mọ́mì, ó ń júwe ilé ẹ̀ fún mi. But èsì tèmi fún ni pé tá bá máa wá kí, a máa kọ́kọ́ pè ná so that ó máa lè júwe ilé ẹ̀ fún wa. Àbí kí ló ní mo sọ?
Ní sùúrù, èwo ni taba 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 taba, ìwọ àti ta ni?
Èmi àti ẹni,
Lọ síbo náà. Lọ síbo, ṣó invite ẹ ni? Àti pé tó bá máa lọ, kí ló dé tó ṣe dá lọ?
òótọ́ ló sọ náà.
Òótọ́ mo sọ, kí ló tó ṣe láì kó máa tójú bọlé? Ibi tí wọ́n invite ẹ sí, kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Rárá o, mo kàn fẹ́ lọ kí ni o. Ṣo mọ̀ pé Dayọ̀ náà help mi nígbà tí mo ń sí? Ọlọ́run kan ló ní bí ọ̀rọ̀ yẹn ṣe máa rí nìyẹn. So torí ẹ̀ mo ṣe ní kémi àti ẹ kúkú jọ lọ ká lọ kí ká tiẹ̀ mọ ibi tó ń gbé, àti pé ìròyìn tí mo ń gbọ́n padà yọ̀ ń sìn kì í ṣe kékeré o.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn dẹ̀ make sense o. Lóòótọ́ ni kó support ẹ̀ nígbà tí mọ́mì. Màá torí ìyẹn má tẹ̀lé. Àti pé mo fẹ́ fi ojú mi méjèèjì báyìí, mo fẹ́ fi rí Dayọ̀. Dayọ̀ ní Dayọ̀ yẹn náà lọ́sàn-án pé ó ń live large. Mo fẹ́ mọ bó ṣe ṣe mo, in fact mi ìfẹ́ káwọn èèyàn máa ròyìn fún mi. Mo fẹ́ débẹ̀, mo fẹ́ fojú ara mi méjèèjì báyìí, mo fẹ́ fi rí kémi náà lè máa ròyìn fáwọn èèyàn.
Ọ̀rẹ́ mi ò ṣẹ̀ṣẹ̀ get nǹkan tí mo ti ń sọ látàárọ̀ ni.
Ẹ àṣekè ni ẹ. Èké o láìka mẹ́bọ̀.
Ọmọ ṣe ní ká lọ. Ìwọ ń kọ́?
A máa débẹ̀.
A máa dé.
Báwo ni baby? Báwo ni díẹ̀? Àlàáfíà ni mo wà o. Mo wà. Ayé tó wà bí ó kọjá nǹkan mi. Ah, èmi nìkan ni mo wà láwọn ọ̀rẹ́ mi ti jáde. Ah, bẹ́ẹ̀ ayé wà bí mo kàn ń ṣe fàájì káàkiri.
Báwo máa dé ìnáwó tí ń sẹ́? Oh my God.
Má worry, tí bá ti ń bọ̀, màá bẹ̀rẹ̀ àwọn nǹkan oríṣiríṣi wá, àwọn nǹkan tó like. Ṣé o ti gbọ́? Then kó ṣọmọ jẹ́jẹ́ o.
Okay. No problem.
Mo pé mi lè má sí Nàìjíríà. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, ó máa ń gbá mi láago. Just be a good girl. Dagogo loves you.
Ẹ̀gbin ni. Kí ló dé tọmọ ènìyàn ò fọwọ́ síbi tọwọ́ ń gbé mọ́? Kí ló dé tọmọ ènìyàn ń forí tẹ́lẹ̀?
Ló ṣe
Tẹ̀mú tẹ̀mú bí àmú tẹ̀ ní ìdòwò kò tẹ̀ yé mi mọ́ báyìí.
ìwà àti owó ìṣá, kí ló dé? Kí ló fowó ṣe ń sìn?
Ah, kí nǹkan tẹ̀ ṣe shopping ṣá, kan look good.
Shopping. Okay, bí èlò ló need?
500.
500. Just a token. I'll give you 2 million.
I love you. Ah, thank you, baby. Yes, come in. Ah, ah. Yeah. Ah, how far, guys? Ṣé wàá pa? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ baby, meet àwọn ọ̀rẹ́ mi.
Ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́ mà. Ah, Dàgúkù. Ẹ
Ah, ah, mo ti gist wọn.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mo ti gist wọn.
Okay, bẹ́ẹ̀ ṣe pọ́n mi lọ́wọ́ pọ́n yìí náà.
Ẹ ra mà. Àmì mà, àmì mà.
So, tí wọ́n ti fẹ́ lọ máa fún ẹ ní owó kó bá mi.
Ah, ẹ ṣé gan ni na.
Ẹ ṣé.
Excuse me.
Ẹ ṣé gan ni o. Ẹ ra mà.
Point of correction, sir, not ma.
Ah, ẹ má bínú o, ẹ má bínú sà.
No problem.
Ẹ má yẹ kí ẹ bí yín nú o. Okay, sir.
All right, baby. Kí lẹ wá ṣe?
Olóṣì ni ẹ. Ẹ máa ń bèbí ìṣá. Ó dalẹ̀.
Ó má pariwo.
Ayé o! Kò bá má jẹ́wọ́. Jẹ́ kí n pariwo! Ṣé ọmọ kan tí bèbí ìṣe ni?
Bá ṣe nídìí owó tó tá à ń sọ̀rọ̀ ó dé mọ́ Dàgógò. In fact, tó mọ̀ ọ́ débi pé ẹ wọnú ara yín ẹ jáde.
Aṣọ ìwà
Ẹ wá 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 ẹ wá, kí ló ṣẹlẹ̀ gan? Kí ni mo paná? Kí ni mo ṣe tí ò ṣẹlẹ̀ rí? Ẹ jẹ́ má pariwo lé mi lórí o. Ẹ má pariwo lé mi lórí.
Pariwo sísọ! Sọ́jà wẹ̀rẹ̀ ni! Tí bá gbá etí ẹ̀! Ẹ̀wọ̀ ẹ má pariwo mọ́ wa, má jáde! Ẹ má pariwo mọ́ wa náà.
Get out! Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ pariwo. Kí ni mo ṣe? Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni má jáyé kú. Baby, I'm coming, darling.
Dájúdájú, Dayọ̀ ló delete nọ́mbà Dàgógó Pro lórí fóònù mi yẹn. This same Dayọ̀ tó ń gba wájú tó ń gbẹ̀yìn lọ́jọ́ kìíní àná, abó ti gbàgbé ni. Same Dayọ̀ náà ló advice mi pé kémi má ní anything láti ṣe pẹ̀lú Dàgógó. Òun la ká Dayọ̀ pẹ̀lú Dàgógó tí wọ́n ń lọ́ mọ́ra wọn. Ayé mà ṣòro o. Ayé mà níkà o. Dayọ̀.
Èèyàn máa ṣòro gidi gan ni o. Dayọ̀. I don't know, mi ò rí bí place ẹ̀ sí. Nǹkan tó ń dùn èmi kì í ṣe tí pé ó mú nọ́mbà, ó delete nọ́mbà o. Kò ń ṣe nǹkan tó ń dùn èmi nìyẹn o. Nǹkan tó ń dùn mí ni pé she had the opportunity of saving your mom without exposing Dagogo at all. Kò dé torí ẹ̀ kò ṣe é, ó dé la ojú ẹ̀ kalẹ̀ báyìí títí ìyá yẹn fi lọ. Ah! Ọmọ yẹn burú, mi ò tiẹ̀ expect ẹ̀ sí rárá. Níyẹn Dayọ̀ náà tó dàbí straw. Ayé le o.
Absolutely. Dayọ̀ ló pa mọ́mì mi.
Yes, òun ló pa wọ́n.
No problem.
Èèyàn le o.
Èmi náà á wá prove irú èèyàn tí mo jẹ́ fún Dayọ̀. She will pay dearly.
Tó ní sìn, ṣáàjẹ́ ni ẹni.
Àlàyé ọlọ́rọ̀. Kàfó.
Ọmọ ayé.
Èèyàn yìí.
Ọmọ ayé.
Èèyàn yìí. Ojú yìí rè.
Àkókò.
Kàfó.
Ayé ṣe bí ọkùnrin. Ọmọ ẹrù. Àṣírí.
Ẹ kújọ́ mẹ́ta. Èèyàn yìí.
Ọmọ àwọn olélé yìí o.
Àwọn igi lẹ́yìn ọgbà mi ni.
Ọmọ ẹ̀rù bá mi o, ní wọ́n ní jí mi gbé.
Kò sí nǹkan kan, ẹ wálé, ẹ wálé.
Ayé ṣe bí ọkùnrin. Mo rí ẹ, mo fọ́.
Kàfó. Dọ́ọ̀nù ńkọ́ o.
Bàbá wà. Ìfúnbọ̀ bàbá wọn mi ṣe ẹ. Bàbá nídìí ọjà.
Kàfó.
Ọlọ́run.
Ẹ má la ọ̀dẹ̀.
Ká má pariwo.
Ògiri létí.
Mo gbádùn ẹ gan o.
Ó ti yé.
Yàláyà. Ọmọ ẹ ó tí ẹ bí èèyàn. Ó ti gbàgbé.
Búkà ń kọ́.
Ọ̀làsíkò.
Ọ̀làlá.
Ọmọ Lasco.
Èmi gan ńlá nǹkan.
Ẹ ṣe gidigidi.
Wọ́n jẹ́ ní Ọ̀ yẹ kó ti yé yín.
Ṣé gèlègèlè. Wá abolo lọ ní ọ̀sẹ̀ yìí náà.
Ṣé wíkẹ̀ndì? Mo free bí ọwọ́ aṣọ.
Mo níbì kan ní Kẹjà tó fẹ́ lọ, ó ní pàdé mi kan tó ń ṣe nǹkan.
Kí ló ń ṣẹlẹ̀?
Màláka ló fẹ́ pílé lẹ́tẹ̀.
Èèyàn mi náà ni.
Màdìbà.
Màlá èèyàn Dàgógò.
Èèyàn ẹni.
Èèyàn mi ní Màlá.
Màláìkà. Àmọ́ ńlá ẹ.
Ọlọ́run.
Ó lẹ́nu pa.
Ẹ̀ẹ́ ṣé ní wíkẹ̀ndì?
Ìwọ ló ní ìlú o, ẹ̀rù tí ẹ ń bá mi káwọn yìí ṣe máa lọ jí mi gbé.
Lóní ká ná owó wà nílẹ̀. Ṣé dọ́là nàbí pounds àbí náírà?
Ọ̀gá ibi kan máa dẹ́rù bà ẹ́. Ọlọ́run kí ló máa mú?
Ilé náà wà òkè.
Òkè ká máa lo eléyìí. Ọlọ́run á pọ́n ẹ lé. Orí ìjà ilé Amẹ́ríkà náà lè jẹ ní. Ọ̀gá àwọn táwọn olóyè jí mi gbé o. Èmi Àgógó ìbàrẹ̀ o, ọwọ́ mi lókè.
Ẹ̀yin lẹ wá já ṣoṣo ẹ orí já ṣoṣo.
Alẹ́ o.
Ẹ̀yin lẹ tọ́ka ní rúmọlẹ̀ orí já ọ̀ka. Ẹ̀yin lẹ bá wá sí mi lẹ́nu ní dandan kíkẹ́ yìí jẹ́ ẹ múra sílẹ̀ torí pé mo ń bọ̀ ẹ́ yàgò. Mo ń bọ̀ ẹ́ yàgò. Kí ni máa hìyà?
Dàgógó rè.
Sáré tó gbóná ojú
Hello. Dàgógó. Obìnrin kan ṣoṣo bí ọkùnrin púpọ̀. Èèyàn kan ṣoṣo tó ń dagun olúrú. Ohun ẹni mo gbọ́ yìí o. Oníbàjẹ́ lákọ lákọ ni wà lákọ. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ o. Tó dẹ̀ pé mí, kí ló ń lọ, kí ló ń hápùn, kí ló ń ṣẹlẹ̀ ọgbọ́n? Kí ni ẹ, kí ni nǹkan náà? Ok, nígbà wo ni ẹ? Weekend yìí. Saturday àbí Sunday àbí Friday? Sunday, Sunday. Tó bá ti jẹ́ pé show Sheikh Entertainment ni tó ṣe 10 31 show ni. Àwọn ni tí Kàpọ̀ sọ fún mi náà, Kàpọ̀ sọ fún mi àti tí tó ó lé àwọn ẹ ti dọ́dọ̀ òun nǹkan kan ní àlàyé bàbá rẹ̀ ti rí Kàpọ̀, gbogbo nǹkan ti èyí tó bá ti wá gbó báyìí ọkàn ti balẹ̀ tí màmá dẹ̀ tún bọ̀, obìnrin bí ọkùnrin. Àgógó kò séwu, kò séwu, ẹ máa gbé bọ̀ fún mi, ó ti pẹ́ o, ó ti pẹ́ o. Àwọn jẹ́rìí kò ní sí ṣòro, kò ní sí ṣòro.
Àwọn èèyàn náà wọlé yìí. Dámilọ́lá, Dámilọ́lá Dàgógò, ọmọ ẹ̀lẹ́ ló wọlé yìí. Obìnrin bí ọkùnrin, ó control, ó ṣe bẹ́bẹ́. Dàgógò. Dámilọ́lá Dàgógò. Kàpó, ó ti náwó jù ẹ lọ. Ó lé Kàpó, Kàpó ti bínú. Lódìdí ló mú wá, lódìdí lódìdí ló mú wá, Kàpó ti bínú. Ìlà. Ó tún dẹ́rù bà ẹ́. Bóyá Dámilọ́lá Dàgógò ló ń jó. Dámilọ́lá Dàgógò ló ń jó. Ó sì pè mí lórí fóònù. Ó ní sẹ́mi máa ṣeré fún Sheikh Entertainment. Ìyẹn ṣéwù. Mo lémi náà ni o. Ẹ wo Kàpó. Ẹ wá. Kódà gògòrò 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 ìlà gògòrò gògòrò. Ẹ Dayọ̀ Dàgógò òun ló já mi sí. Gògòrò gògòrò. Ó ṣe Dayọ̀. Èmi sì gòkè gògòrò lọ́lọ́lọ́run mi ò ní jáwọ́.
Mo dáràn. Èèlà ó yá mi gbé mi kú mi dáràn. Ọmọ ẹlẹ́ ló sàn tó yìí. Kápò. Ó yá láti ibẹ̀ lọ sexy baby.
Sexy baby.
Ọmọ ẹlẹ́rẹ́, ọmọ ẹlẹ́rẹ́. Àwọn ti dàgógò, àwọn ti dàgógò.
Youngest, Muta youngest kò bá jẹ, youngest kò bá jẹ, àdán kò bá jẹ, kò bá jẹ. Muta youngest kò bá jẹ, èlí kò bá jẹ, kò bá jẹ, olómi kò bá jẹ, kò bá jẹ, kúlẹ̀ pólì kò bá jẹ, kò bá jẹ, èlí kò bá jẹ, kò bá jẹ, kò bá jẹ, kò bá jẹ, youngest kò bá jẹ, kúlẹ̀ pólì kò bá jẹ, kò bá jẹ, èlí kò bá jẹ, kò bá jẹ, kò bá jẹ, èlí kò bá jẹ, kò bá jẹ, kòtè kò bá jẹ, kò bá jẹ, kò bá kòtè sàmẹ́sàmẹ́ lọ kò bá jẹ, kòtè kò bá jẹ, kòtè kò bá jẹ, sàmẹ́ kò bá jẹ.
Èrí ni.
Tó a tún ti délé mi o, ẹ̀yin aráalé. Adágbére ń jẹjọ pé à ń padà bọ̀ lẹ́nu ijọ́ kẹjọ. Adúpẹ́ fọlọ́run tó sọ wa dèní. Mo wá ní àlejò ńlá kan lórí ètò lẹ́nìí, Sheikh Abdulsoliu Kàtàyé yanjú ẹ̀. Mutiu Elémùrè lórúkọ tèmi. Ẹ̀ẹ́dẹ́mọ̀ pàrógun ọmọ ajílálà ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Èmi lọ́mọ afẹ́pà ọ̀ṣẹ́ òkò ọmọ òpómúlérò òpó gbàjá. Àtúntì dé sórí ètò lẹ́nìí, ẹ máa bá wa ká lọ. A ní àlejò pàtàkì lórí ètò lónìí, àáfàá wa Sọ́líù Kàtàyé yanjú ẹ̀. Bàbá wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dákun, ẹ bá wa yànnàná ọ̀rọ̀ kan. Kóbìnrin àtobìnrin kí wọ́n mọ jọ máa ní àjọṣepọ̀, àti ọkùnrin àtọkùnrin kí wọ́n jọ máa lájọṣepọ̀. Ẹ dákun, ewu wo ló wà ń bẹ̀? Kẹ́ ẹ bá wa sọ fáwọn aráalé.
Allah akbar. Lákọ̀ọ́kọ́, salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Atọ́kùn, awusu billahi minash shaitani rajim. Ewu rẹ̀ pọ̀, olóòtú, ọ̀pọ̀ gan ni o. Àmọ́ tàlábàwí ayé tó burú ẹjọ́ ayé kọ́, Kùránì ló pàṣẹ tẹ̀dá ò gbà, òdìjọ́ àbátẹ̀lé ká tó lè sinmi. Sẹ́rí téèyàn bá ti tẹ̀lé ọ̀rọ̀ tọ́lọ́ǹtà ní Muhammad sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ rẹ̀ ó lójú. Bó o ní obìnrin ó sì máa bómi lájọṣepọ̀, nǹkan burúkú ni. Bàdà a'udhu billahi minash shaitani rajim sàlámà. Ọlọ́run sọ ní Al-Qur'an, ó ní kásàfàtì káwọ́mọ̀ lúùtù mursalin, nígbà tí àwọn ìjọ lúùtù tí wọ́n pe Ọlọ́run ọba wọn nírọ́. Wọ̀tázàrúnà mọ́ alákọ̀ọ́làkún rọ́bùkún min àṣewájíkùn. Ọlọ́run lòun ṣe àwọn obìnrin yín fún yín lẹ́tọ̀ọ́ fún yín kẹjọ máa lájọṣepọ̀. Kò sọ pé òun ṣe obìnrin sóbìnrin lẹ́tọ̀ọ́ kẹ́ máa lájọṣepọ̀. Àwọn ìjọ ànábì Lut wọ́n wá ní ọ̀rọ̀ tọ́lọ́run bá ń sọ wọn, wọ́n ní rọ́ ní. Nígbà náà lọ́hùn wọ́n sì fẹ́ nú tiwọn. Gbogbo àrà tó wù wọ́n ni wọ́n ń dá. Ànábì Lut bá wọn sọ̀rọ̀ títí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́kàn dá wọn gbá. Bó lóbìnrin ó sì mọ bóbìnrin lájọṣepọ̀ kódà kí ni bẹ́ẹ̀ kí lẹ̀ ń gbádùn gangan bẹ́ẹ̀. Ọkùnrin wa ń bá ọkùnrin lájọṣepọ̀. Lúùtù wá sọ fún wọn títí wọn ò gbọ́. Wọ́n pe Ọlọ́run Lúùtù, wọ́n pe Ọlọ́run rẹ̀ nírọ́, ó sì bá wọn sọ wọn ò gbọ́. Ó sọ títí fá wọn ò gbọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe tó wọn lè fárí àtòkáàmù. Ọlọ́run wa lẹ̀ ti kọjá yèyí o. Lánàkúnana mínàlì mukrajin. Ọlọ́run wa rọ òjò ìyà, Ọlọ́run rọ̀ lé àwọn tí ń ṣe bẹ́ẹ̀ lórí. Gbangba tí wàhálà ìdè, Ànábì Lut ó sọ pé rọ́bì nájíní wàhálà mímọ́ yamalun, Ọlọ́run ò làmí o nínú aburú yìí. Ọlọ́run sì là ajimahin lápapọ̀ àtòun àtàwọn tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀.
Sẹ́rí táyé bá bàjẹ́, táwọn obìnrin bá ń bómi lájọṣepọ̀, tọkùnrin bọ́kùnrin lájọṣepọ̀, gbogbo àwọn tí ọba ti bá wọn ṣerú ẹ̀, Ọlọ́run làwọn. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa retí ìbínú Ọlọ́run, tó lọ́lọ́run ọ̀pọ̀ àwọn rẹ̀ kò sí kankan mí lẹ́yìn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́yùn ẹ̀yin aráalé. Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan àbí méjì kan ní ara ọ̀rọ̀ tí àáfàá wa bá wa sọ. Ẹ ṣé gan. Orúkọ mi ò yí padà o, Mutiu Elémùrè, ẹ̀dẹ̀mọ̀pọ̀ àrògán máa jí sẹ̀sọ́, ó dijọ́ mẹ́jọ.
Irú mẹ́ta ló wà. Irú wòrò, irú pẹ̀tẹ̀ àti irú kílẹ̀ yìí. Irú kílẹ̀ yìí lélẹ̀ yóò. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ nìyà. Ẹ̀gbin ni, èérí ni. Ohun tí ò dá ò dá, kò lóko méjì kò dá ló ń jẹ́. Ayé yìí ti dorí kodò, ẹ̀gbin ni. Kí ló dé tọmọ ènìyàn ò fọwọ́ síbi tọwọ́ ń gbé mọ́? Kí ló dé tọmọ ènìyàn ń forí tẹ̀lẹ̀? Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ ni ẹ̀gbin ni.
Ó ga ọ, what a surprise.
Oríṣiríṣi ń ṣẹlẹ̀
Rí tí mo rí ẹ yìí, ó yẹ kí n lọ sí church ni, kí n lọ ṣe Thanksgiving.
Ah ah, baby, kí ló dé tó wá kàràmẹ́ tó tó bẹ́ẹ̀?
àríjìnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Ẹ má bínú baby, kò ń ṣe fault mi ṣùgbọ́n.
Èmi ló yẹ jẹ́ kí n kàrá mọ́ ẹ. Yeah, mo mọ nǹkan tó jú mi rí lórí pé mò ń wá ẹ kiri. Mo tún lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi pé ah, tí bá tiẹ̀ máa rí ẹni tó máa mọ ibi tó ń gbé, kò sí anybody tó mọ ibi tó ń gbé nù wọn.
Baby, òtítọ́ ni. Àwọn ọ̀rẹ́ mi ò mọ anything, wọn ò mọ movement mi at all. Kò dẹ̀ ń ṣe fault mi, iṣẹ́ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbà ni. Sórí, ọmọ ọ̀gá mi ò kí ń fi mí lọ́rùn sílẹ̀ at all. Níṣẹ́ ló mú mi best friend. In fact, best friend ẹ̀ ni mo jẹ́. Ọpẹ́lọpẹ́ ni bàbá ẹ̀ ṣe fún mi ní promotion ọ́fíìsì wọn.
Wow.
Ṣé wàá tún wà mọ nǹkan tó ṣẹlẹ̀, baby? Wọ́n fún mi ní nice apartment with a nice car.
Really?
Ṣé tí mo ṣe wà ẹ́, I'm living large. Ṣé wàá rí reason tí anybody ṣe mọ̀dọ̀ mi? Àti wípé gan-an, ó ní nǹkan kan tí mò ń target ní ọ́fíìsì ẹ̀. Reason yẹn tí mi ní fẹ́ kó mọ̀dọ̀ mi. Ṣórí tí má ti get nǹkan yẹn tán, ìgbà yẹn la máa plan wedding wa.
Like seriously?
Yes.
Ah, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó rí bá ṣe fẹ́.
Àmín.
Yeah, lest I forget. Mọ́mí àti dáàdì ńkọ́, ṣé òun wáyé yọjú sí wọn ṣá?
Baby, mò ń try, mò ń rí wọn.
Ah, torí àwa mọ̀ pé level táwa wà báyìí, orí fóònù lẹ ti ń bá wa sọ̀rọ̀, ẹ lè yọjú sí wa.
Ah ah, baby. Ṣórí, láti Monday títí di Friday, ọ́fíìsì ló ní. Ṣé wàá rí láti alẹ́ ọjọ́ Friday títí di ọjọ́ Sunday?
Okay. Really?
I'm all yours, baby.
Like seriously?
Yes.
Ìyẹn jẹ́ pé wíwá tó wá yìí, you're going nowhere till the weekend is over.
Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Ibà.
Ṣé àmàlà ni tàbí rice? Anything tó bá fẹ́ máa sè fún ẹ lẹ́nu.
Ah, like seriously?
Ṣé yán ni àbámàlà?
Ilé ọkọ mi,
Yes.
Ẹ̀rọ.
mú mi òun já òun bá wa jà ní.
Ẹ ṣé mọ̀.
Ṣeun.
Ẹ ṣé gan ni wọn.
Ẹ̀lẹ́ wọ́n lè fẹ́
Daddy.
Ẹ jókòó, ẹ̀yin wọ́n wá wà.
èwo ìjókòó ilé ilé mi ẹni yọjú sí mọ yọjú.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú pé mọ́mì, daddy, ẹ má bínú pé mi ò sọ fún yín kí n tó má lè jọ wá. Ọlámilékan rè, ọkọ àfẹ́sọ́nà mi.
Ẹ sàn.
Ó ní ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Dákun o, wọ́n pè é mò ń bi ọ́ léèrè ìbéèrè o.
Ah, kò sí problem sir.
Ọmọ ìlú bòun wọ́ o.
Ah, ọmọ Ìjẹ̀bú ni mí sir.
Ìjẹ̀bú Òde àbí ti gbó.
Ah, Ìjẹ̀bú Òde sir. Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú ṣèèyàn, wọ́n ṣèèyàn, Ìjẹ̀bú ṣèèyàn,
Yes sir.
Ọmọ gbérí
àbí kò wá ni.
òní jẹ́lẹ̀ ẹ̀dí ọ̀pọ̀ ẹ̀dẹ́. Iṣẹ́ wo ló ń ṣe?
Ah, iṣẹ́ káràkátà ni sir. Businessman ni mí.
Gbogbo èèyàn náà ní ń rà tí ń tà, àmọ́ irú èwo gangan ló ń ṣe, kí ló ń rà, kí ló ń tà?
Àbí sagolo sago, àsàmọ̀ tí ń sà, àmọ̀ tí ń tà.
Mo wà into pé ká máa ta bàtà ni. Àwọn bàtà aláwọ̀, bàtà ìgbàlódé fún ọkùnrin àti obìnrin.
Yíyẹn náà dẹ̀ dá o.
Ìwé lọ́dà yóò wí, ọmọ gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ní àbọ̀ ọmọ tó bọ̀ lọ́fun.
Àtàbúrò ló ti máa ń kó wa, ó máa ń kó wa látàbúrò. Okay, sir.
Náà dẹ̀ dá o.
Bàtà ṣe kí ni?
Ó dáa.
Kọ̀dá tó. Bàtà ọ̀dá tó. Èèyàn tó máa fi iṣẹ́ kún iṣẹ́. Ẹ ti ń ta bàtà. Bóyá ní kó fún ẹlẹ́gbẹ̀ẹ́ títì ní ogóṣù. Èèyàn tó gbọ́dọ̀ wà bísínẹ́sì míì kún bàtà. Tó ti àbó òrí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òrí tí mo pọ̀ ni. Ẹ tí ọba fi ọmọ mi yóò ní kìmí, yóò dá nlé, yóò tún dá a lápò, ìrí ẹsẹ̀ rẹ̀ yóò sì sáǹdì tó ti yí ọ. Jẹ́ ń wí, jẹ́ ń wí.
Múmi, múmi.
Olùgbìfọ̀ tó lò gbẹ́ngbẹ́ng. Arákùnrin.
Sir.
Ṣé ẹ ti jọ tẹra yín ná dáadáa? Ẹ ti mọ̀ pé ẹ fẹ́ra yín.
Bẹ́ẹ̀ni.
Torí kìí ṣe pé yóò mú ọ wá, yóò wá dìgbà kan, yóò bá mọ̀ pé ọkọ òun ọmọ tó ti rí pèpè tó mí.
Daddy sir, ṣe rí ìfẹ́ mi àti Adédayọ̀, a ti ń fẹ́ra wa bọ̀ sí ilẹ̀ títa sí sir. Mo dẹ̀ sọ fún wípé mo fẹ́ fi ṣaya ni. Tó bá dẹ̀ wù ú náà kí n jẹ́ adé orí ẹ̀ sir. Mo ní kó mú mi wá sọ́dọ̀ yín so that màá lè mọ àwọn ìgbésẹ̀ tí màá gbé láti lè fi ṣaya sir.
Ọmọ rèé.
Dayọ̀.
Sir.
Ọ̀rọ̀ lọ́gbọ́n tẹ́ tó mú wà ń sọ. Nígbà ló ṣe rí lọ́kàn tiẹ̀? Àkọ́kọ́, sọ orí tán.
Bẹ́ẹ̀ni sir.
Sọ màkáǹtì ẹ̀ bó ti pọ̀ sí.
Bẹ́ẹ̀ni sir.
Torí pé eléyìí, wọ́n máa di pé bóyá ìyàwó ni ọmọ ṣiṣẹ́ fọ́kọ jẹ.
Ẹ wò daddy, mo love ẹ, everything dẹ̀ wà okay. In fact, I love ara wa.
Èèyàn gbọ́dọ̀ béèrè ọlọ́mọdé ọmọ mi ó sì léyà.
A tẹ̀sí fẹ́ máa lọ.
Èwo rọ́ṣirọ́ṣi ọ̀rọ̀ wà.
Wo ọlá rẹ ò mọ̀ lẹ́kàn sí i.
Àmín.
Àmín mà, àmín mà.
Àwo ilé rẹ yóò lè kàn.
Àmín.
Àmín mà, àmín.
Ìgbà ilé rẹ yóò lè kàn.
Àmín.
Àmín mà.
Ṣé o ti gbọ́? Ẹ wàá bí ọkùnrin àbíró, ẹ kò obìnrin àbíyè.
Yes ma.
Jẹ́ ń jókòó, jẹ́ ń jókòó, ara mi ó balẹ̀.
Mo ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kẹ́ ẹ jókòó ẹ̀yìn dédé náà
Ọmọ ẹ wọ́n ní ẹwẹ́nu lẹ̀ kẹ́ ẹwẹ́nu ọkọ́, wọ́n gbẹ́nu lẹ̀ mọ́ ẹwẹ́nu ọkọ́ ni ìjókòó wù mí jò ní.
bí òpó
Tí n bá fẹ́ jókòó ìní jókòó, inú ilé mi mọ̀ wà.
yóò dáa fún ọ tí ó pọ̀ ẹ bára yín
Àṣẹ, àṣẹ.
Àmín mà. Ẹ bá má nìyẹn sir.
Máa ń kówó. Ọmọ àlè lọ fẹ́ yà mí. Èmi lọ lórí irú ilé yìí, bàbá ọmọ là á kówó fún. Èmi ni wọ́n wá sọ pé ìyá oúnjẹ ọmọ rèé o. Èmi mi mọ gàlẹ́ lórí téèbù. Sọ gbọ́, ó ṣoríire. Sọ gbọ́ kò sì wà káàrà. Sọ gbọ́ ló ń bọ̀ láṣìírí kọ́ ọ̀ra ká.
Màá túbọ̀ yọjú sí ẹ ṣé mà.
Ẹ ní rinṣẹ̀ kú o. Sọ gbọ́, ọ̀kàrẹ̀ láì. Ìyá Dayọ̀, nfẹ́ tó ń ṣe o. Tójò bá rán ìgbésẹ̀ tí n bá ti sọ̀rọ̀ náà lé mi, wọ́n bá lórí ohun gbogbo ni.
Kò wá dáa, ẹ wá ń sáré ń du owó mọ́ ọkọ ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wá, ẹ ń sáré dòwó bí alátẹnujẹ.
Èwo lọ̀rọ̀ àtẹnujẹ, àárò wo àrìn sáré sówó, sósì lọ́fẹ̀ẹ́ mọ́ sáré tẹ̀lé.
Bẹ́ẹ̀ jẹun ni. Owó bá mówó lọ́wọ́ tí ní kẹ́ máa sáré dù bí ìpẹ́ ẹ̀ jẹun rí bí ìpẹ́ ẹ̀ náwó rí.
Ìpẹ́ ni ọmọ owó ńlé ni. Ọmọ pé tí ọba fún owó ilẹ̀ ọkàn mi ò ní túrú, ó rí i pé mo jókòó. Mi ní gbowó lọ́ọ̀kọ́ ọmọ mi. Nígbà wọn náà fún nǹkan fi lè ra bó ṣe ṣe. Má fọwọ́ sí gbowó lọ́ọ̀ mi. Yẹnu ọmọ ọdún tí n bá fún ọ lówó.
Kí ló lè ẹ wá wá mi ò fẹ́ ẹ gbà ẹ gbà ẹ gbà. Ẹ gbà mi ò fẹ́.
Má dàbò sí la, má dàbò sí la, ń yẹ sóòkú o, ń yẹ sóòkú o.
Mo ń bọ̀ ya, mo ń bọ̀ ya, ta ló ojú ẹkún mo ń bọ̀
Mo ní ẹgbà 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 kẹ jẹ kẹ jẹ kẹ jẹ mọ́ tilẹ̀.
O ẹ̀ẹ́dọ̀ ní mò ń fi kún ọ̀nà lójú ẹsẹ̀ ni.
ya. Àkípé ọmọ kékeré máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo.
Wọ́n bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ ní ọjà ẹ.
Múlá kì í pé kọ́mọ kékeré máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo. Tẹ̀lé mọ̀ pé ẹ̀tàràjà náà kú kí iṣẹ́
Àní kò sí nǹkan kan sẹ́, má worry.
Ọlámilékan,
rọmọdé.
what is wrong with you? Why are you so moody? Mo ń bá ìsọ̀rọ̀ látẹ̀kùn dá mi lóhùn, kí ló ṣe ẹ́ náà?
Àní kò sí nǹkan kan sẹ́, mo wà okay. Kò sí nǹkan kan, mo wà okay.
Baby, don't tell me you are okay. Don't tell me you are okay. Because mi ò lè máa bá ẹgbẹ́ kí n má mọ̀ wá ẹ̀. Mo dé ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀kọ́, kí ló ṣe, kí ló fẹ́ sọ anything fún mi, ṣé mo ṣe ẹ́ ni? Ṣó ní nǹkan kan tí mo ṣe tó fẹ́ sọ fún mi ni?
Okay. Kò ṣe pé ó ṣe mí, but ọ̀rẹ́ mi tó lọ sí Italy lọ rajà yẹn ló call mi. Ó jẹ́ kí n mọ̀ pé ọjà yẹn máa dé ní week. Ó dẹ̀ sọ pé tí bá fẹ́ gbọ́ ọjà yẹn ní láti agree pẹ̀lú òun pé 70% gain ọjà yẹn òun lòun ní. Mi ì dẹ̀ blame ẹ̀ torí pé òun ló kó ọjà yẹn lẹ̀. Ọjà tá a dẹ̀ ń sọ yìí hot cake ló jẹ́ ní market nísìn.
Mi ní fẹ́ lose opportunity ọjà yìí. Profit máa wà lórí ẹ̀ tí bá lè gbà tí mo fi sí market.
So nǹkan tó ń sọ fún mi sì pé ọ̀rọ̀ owó ló jẹ́ kó rí báyìí.
Owó ni, owó ni.
So owó nìkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí.
Owó ni, owó ni.
Baby, so nítorí owó ló ṣe bá mi sọ̀rọ̀ látẹ̀kùn, ló ṣe lè explain fún mi. How much are we talking about?
Ah, owó yẹn máa pọ̀ gan. Owó yẹn pọ̀. ₦2.8 million ni o.
Just 2.8 million?
Ah, ₦2.8 million ló pè ní just bẹ́ẹ̀. Owó tó pọ̀ ni now.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá máa tó ìrọ̀lẹ́ ọ̀la, màá fún ẹ ní owó yẹn. Ó lè jẹ́ cash, ń dẹ̀ lè ṣe transfer fún ẹ ṣé.
Bàbá mi gé tẹ̀.
Yes.
Oh my God. You're such a darling.
Hello.
Ah. Ayọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ó ga gan o. Kò má lè pè mí pò ń bọ̀.
Mo ní kí n fi ṣe surprise fún yín ni nígbà tí mo ti parí exam school, bóyá ètè tọkọ̀ létí pé kí n wá kí yín. Èyí ga.
Ayọ̀ tẹ́tí, mo jẹ́rìí ẹ. Sorry, meet Adédayọ̀. Fiẹ́nsì mi tí màá ti ń sọ̀rọ̀ fún ẹ ti pé. And Adédayọ̀, this is my younger sister.
Oh, hi.
Nice meeting you. You look so beautiful.
Oh.
Nice meeting you. Ah, ah. Inú mi dẹ́ dùn fún yín méjèèjì.
Wọ́n dá lóhùn sórí Ayọ̀ tẹ́tí tó ń wò yìí, kò sí aláyọ̀ tó tó. Kò sí.
Really?
Àmọ́ I'm jealous pé máa gbẹ ẹ̀gbọ́n mi lọ́wọ́ mi pátápátá.
Rárá o, ó tí o, mo kàn fẹ́ ṣe ẹ̀ pẹ̀lú yín.
Anyway, welcome to our humble family.
Thank you so so much.
Were you serious?
So kí lè máa jẹ?
Gbogbo nǹkan tó bá ti fún mi nínú ilé ni màá jẹ, tó ibi tí ń pa mí gan.
Ikú mọ́mọ́ ní kò fúnra. Ikú mọ́mọ́ ní kò fúnra. Ndagogo, ndagogo, ndagogo.
Adédayọ̀, sori, mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan-an ni fún gbogbo oore tó ti ń ṣe fún mi láti jọ ẹ̀. Gbogbo ibi tí orúkọ rí sí àti ibi tí orúkọ rí sí, gbogbo ibẹ̀ ní ìrètí máa bá ẹ.
Àmì o.
Bó ṣe wá ń bò mí láṣìírí, bẹ́ẹ̀ lọ́lọ́run bá máa bá mi bò ẹ́ láṣìírí. I am sincerely grateful. Thank you very much.
Pastor the pastor. Anyway, ṣá, ṣórí gbogbo nǹkan tí mo ṣe fún ara mi ni mo ṣe fún. Because a ní jẹun ara wa. You are my baby. So anything tí máa ti ṣe fún ẹ, tèmi náà ni. Àti pé gan-an tí máa ṣe tán tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, ta ló máa jẹ ilé tó pọ̀ jù? Èmi náà ni máa jẹ́ náà. So o ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Má dúpẹ́. Nǹkan tí mo ṣe fún ẹ, tèmi náà ni.
Sori, òótọ́ ló sọ, but àwọn Yorùbá náà lọ ní yiniyini kẹ́ni lè ṣe mí. Tá a bá dúpẹ́ oore ẹni láti lè rí mi gbà ni. I just have to show my gratitude to you. I am very, very grateful.
It's okay.
Ndagogo, ndago, ndago, ndago,
Ó lè sọ̀rọ̀ ni.
Ah, babes, ah, òótọ́ lọ̀rọ̀ àwọn Yorùbá tó sọ pé kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ. Ọmọ owó bí Dàgógó ṣe gbọ́mọ yẹn sórí golden bed, ó padà wọnú swamp lọ ní ṣá. Ah.
Ọ̀rọ̀ ọmọ yẹn kàn jọ mí lójú ni. Ọmọ tó máa ń ṣe bí ẹni tí ó lè jẹ kankan tán yẹn. Àṣewèrè ẹ̀ sì lè máa ṣe gbogbo nonsense yẹn tí ó bá rí Dàgógó. Ah, ó ga gan-an.
Ó ga báwo? Àlókè yẹn tún ga ju òkè Kilimanjaro lọ. Ọmọ tó ń fẹ́ lójú, tó ń fẹ́ nímú, tó ń kẹ́, tó ń gbé gẹ̀gẹ̀. Ṣé ó tún lè dẹ́rù yẹn wò ṣá? Wọ́n dábìí na confirm fuck up, confirm fuck up, Ọlọ́run.
She don price the market now. Me, I know say she must dearly pay. No be Dagogo. She go even pay with her life.
Apẹ̀rin níbi tó dé apẹ̀rin bẹ́ẹ̀. Ta ló ń jọdẹ apẹ̀rin níbi tó dé apẹ̀rin bẹ́ẹ̀? Bikini bá bọ̀rọ̀ mọ́ nígbó tí Tijú adákẹ́jẹ́, tígbó tijú adákẹ́jẹ́, tígbó tijú adákẹ́jẹ́, tígbó tijú adákẹ́jẹ́, jẹ́ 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 kikinki ya, kikinki, kikinki ya, kikinki yeah, onke, onke. Ojú ẹ̀jẹ̀ ń sọkún. Dúdúdú ọ̀rọ̀ ojú ẹkùn ń pọ́nké. Bó bá bínú, tónílé tàlejò ni ó fara pa. Ẹ má finá sórí òrùlé sùn. Torí tẹ bá finá sórí òrùlé sùn ó léwu. Gàrídà gógó mẹ́nàkàmbóni da da gógó gógó da da go.
But babes, babes, calm down. We need to be very careful. And we need to watch our steps now because Dagogo ó lè bà nǹkan jẹ́. Ah, emotion ẹ̀ bad.
Babe, at that point, that point wey you dey talk now, eh? Very careful, eh? Gbogbo wa pátápátá ló bá rí. Tó wọn máa ń sọ kíní kan, kí Dàgógò fún ẹ má lọ fún àgbọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ lé wa lórí. Ó dẹ̀ tó bá fàgbọ́n lórí ẹ̀ nǹkan. You no dey chop inside, kò ní jẹ́ ń bẹ̀ ló gbọ̀n yẹn. Ah.
Kò sí wàhálà now. The person wey hear sound of gun, òun kọ́ ló ń yìnbọn fún.
Sùn mi, kàṣà máa bọ̀ lọ.
Ẹ jọ. Ta ni ìbọ̀bà?
33 tennis. Wàá ṣe ń fasẹ̀ wàá máa ṣèdí orí ọtí ni. Kó sì kẹ́kọ̀ọ́ ń báyìí. Orí skẹ̀tì ẹ̀bí kété ológi. Ó ń wèrè.
Ta ló ń jáde apẹ̀rin níbi tó dé apẹ̀rin bẹ́ẹ̀? Ta ló ń jọdẹ apẹ̀rin níbi tó dé apẹ̀rin bẹ́ẹ̀? Bikini babura mu nígbó tí bó ti ju ara kẹjẹ, tí bó ti ju ara kẹjẹ, tí bó ti ju ara kẹjẹ. Mo ń bọ̀ àgọ́rọ̀ ń dání. Ẹ̀yin lẹ wá já ṣoṣo, ẹ ó rí já ṣoṣo. Ẹ̀yin lẹ tọ́ka ní rúmọlẹ̀ ó rí já ọ̀ka. Ẹ̀yin lẹ bára sí mi lẹ́nu bí dandan kíkẹ́ ilẹ̀ múra sílẹ̀ torí pé mo ń bọ̀ ẹ́ yàgò. Mo ń bọ̀ ẹ́ yàgò. Kí ni máa hẹ̀yà? Mo ń bọ̀ ẹ́ yàgò. Ta ló tó gbóná ojú ẹkùn lẹ́ṣẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ wo bí nínú bàtà méjèèjì tí mo kó dání yìí, èwo ló máa fit aṣọ tí mo fẹ́ lọ sí party?
Yes, Ayọ̀. Ooo, Ayọ̀, wàhálà ti pọ̀jù ṣáà ni pé mo ń play game lọ́wọ́ now, and moreover àwọn ṣọmọ kékeré mọ̀, you can decide for yourself.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣáà mọ̀ pé ó yẹ kí n look nice lọ síbi tí mò ń lọ náà. Ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ wo bí báyìí.
Wo red yẹn ó fit gold yẹn.
Red, red bíi ti báwo? Kò sí red nínú nǹkan tí mo kó dání. Ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ wò náà. Tẹ́ bá dá mi lóhùn, mo máa já fún tẹ́ fi play game, mo máa já gbà o.
Tó bá já fún yìí gbà, ẹ̀mí mi ló jágbá yẹn o.
Ẹ má wùlẹ̀ jẹ́ mi ara yín gbà. Àti máa pa yín ló ti wọlé dé yìí. Ọlámilékan. Mọ́mì, má. Tí bá ń béèrè àwọn béèrè yìí lọ́wọ́ ẹ̀, má ronú sí débi pé wàá parọ́. Because tó bá ronú sí, máa pa àbúrò ẹ̀. Tó bá wá parọ́, máa pa ẹ́. Olówó láàrin wa ti Dayọ̀.
Dayọ̀, àfẹ́ àwọn bí.
O tún láyàláyà, kò sọ pé òun fẹ́ra yín. Ẹ̀rù ò bẹ́. Ó ti Jọ ní nǹkan pọ̀.
Mi fẹ́ ṣe, ó pọ̀ sí mi, mi fẹ́ ṣe, mi fẹ́ ṣe, mi fẹ́ ṣe.
Owó ò fẹ́ ṣe, ó fọ̀ sí ẹni. Dayọ̀ mi. Dayọ̀ mi ń pè ẹ́. Pick it! Yeah, pick it up the speaker.
Bébí níbo ló wà wàhálà ti ṣẹlẹ̀ o. Wàhálà ti ṣe Dàgógó ti pa àwọn pẹ́rẹ́ǹtì mi o. Wo nǹkan tí mo fẹ́ sí ni pé tètè kúrò nílé kò tiẹ̀ sá lọ anywhere tó bá fẹ́ sá lọ máa lọ anywhere. Ṣé o gbọ́ mi ṣá?
Adédayọ̀. Ó ti wá too late. Because mo ti wà níbí. Ṣé ọmọ pé wọlé ẹ́? Ọ̀làlẹ́kọ̀ọ́ ti fẹnu kọ wọ. Adédayọ̀. Sam tí wàá gbọ́n sí. Ẹ̀mí ẹ̀ ló jábọ́.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Rẹ́líkọ̀! Ẹ̀gbọ́n mi! Yé ẹ̀gbọ́n mi! Ẹ ti pẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ ti pẹ̀gbọ́n mi! Ẹ ti pẹ̀gbọ́n mi! Bọ́lá ní kí ẹ ti pẹ̀gbọ́n mi.
Keep quiet. Gbẹ̀nu dákẹ́. Kò wù mí kí n pa ẹ́. Ṣùgbọ́n àgékù ejò nìyẹn. Tí bá fi ẹ́ sílẹ̀, wàá ṣòro.
Ayé yìí dàbí ẹni pé ó tóbi ní ṣùgbọ́n ó kéré gan-an. Kò síbi kan sásí níbẹ̀. Níwọ̀nba tó jìjì wa bá ń bẹ pẹ̀lú wa. Bí kìnìún bá búramúramù nígbó. Bí kìnìún bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́. Adákẹ́jẹ́.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú wọlé mi, ẹ jọ̀ọ́ wọn, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Adákẹ́jẹ́. Bí kìnìún bá múramúramù nígbó. Bí kìnìún bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́. Jùmọ̀ra adákẹ́jẹ́. Gógó.
Aha.
Arákùnrin kan tó sáré kọjá mi làwọn.
Okay. Ó débí, ó rí mi, ó ṣe gìzgìz. Personality mi dẹ́rù bà, ó kàn gbabẹ̀ yẹn. Ó ṣe gìzgìz, ẹ̀rù ló bà á now. Okay. Ẹ̀rí, ẹ̀rù ṣe ń bà á. Personality mi ló dẹ́rù bà á.
Bàbá, ṣe tó bá ní èmi pé máa escape, máa jiyàn ẹ̀. Agbágbé àmọ́ ṣe Ọlọ́run kan fi máa yẹn ṣe sábàbí ni. Bàbá, without that man, kó táwọn sọ ẹ̀kọ́ làwọn máa sọ ọ́.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, because ìgbà tí information yẹn kọ́kọ́ pè mí náà, wọ́n ní omi ti tẹ̀yìn wọ̀gbìn aláyọ̀ mi lẹ́nu. Mo ní aláyọ̀, how come? Kí ló ṣẹlẹ̀? Ó mọ ọkàn mi ò settle, àmọ́ mo ṣe rí ẹ́ ń sìn, ah mẹ́ o lè mọ bínú mi ṣe dùn tó o. Ayọ̀ mi kún sí ni bí mo rí ẹ, because gbogbo pé ah ẹni tọ́ta sọ pé ó ti lọ, òun ni mo tún wá rí life and direct. Ah, mo bẹ́ẹ̀ dúpẹ́ o. Máa yẹn, báwo ló ṣe jẹ́ gangan àti pé kí la lè ṣe fún
Bàbá, ibẹ̀ gangan ni mò ń lọ. Mo fi ìpè bí a ti lọ pay my visit. Ẹ mọ̀, ká fowó bá ṣeré. Really, even though I look funny, but ọdún ẹ̀yẹn make sense. I mean, it's good for oye ibiṣẹ́ wa yìí. Baba, that place na no na necessity.
un?
They make brain gan.
Wẹ́ mo máa ń believe ọ̀rọ̀ ẹ, Mo dẹ̀ máa ń trust ẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn ó mú sense wa. Nice one. Bó ṣe sọ yẹn la ṣe máa ṣe. A máa fowó fojú ẹ̀ mọ́ bó ṣe sọ yẹn. Àmọ́ èmi àti ẹ̀ la máa kọ́kọ́ jọ lọ wo máa yẹn lọ. A lọ wò ó, a máa wo bó ṣe jẹ́, a máa fowó yẹn fojú ẹ̀ mọ́ra. A lè wo bóyá ibi ọ̀dọ̀ ẹ̀ àbóhùn gangan fúnra rẹ̀ ó lè wúlò fún iṣẹ́ wa for anybody.
Bam, bam, Baba.
Àbí kí ló rò?
Baba, straight up, straight up. I believe you, Baba.
Báwo?
Àwọn client yẹn, everything ti set up.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Ṣé o confirm ẹ̀?
Ah, mo ti confirm ẹ̀ 100% bíbí náà gbé wá.
O confirm ẹ̀?
Ah, 100 sir.
Aláyọ̀, jẹ́ kí n yọjú sáwọn people yẹn.
Baba, tó sí owó ní kókó, wá ṣeré. Bọ́ọ̀.
Yeah.
Wọ́n máa débi ọ̀. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán sá o.
Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, ṣàlàyé o.
Ẹ wá sá. Ẹ pẹ̀lẹ́ sá o. Ẹ sà, ẹ sà. Ẹ má bínú sá o. Arákùnrin kan là ń béèrè, àgbàlagbà ni wọ́n. Wọ́n lómi lára báyìí, wọ́n ga, wọ́n dẹ̀ dúdú.
Ṣé èsì?
Àìrọ̀, kò sí problem sà.
Kò sí sá, ẹ mo sọ wọn fún ọ̀gá mi yìí ni.
Bẹ́ẹ̀
Kó má dàbí onírọ́, ìbòjú káwọn náà wá kó wá wò wọ́n.
ẹ torí ẹ ló ṣe mú mi wá sí ìwà sí.
A ní ọ̀rọ̀ àjọsọ kan ní sá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Ó dàbí pé àlejò wà lọ́dọ̀ mi ni mí béèrè ni.
Ẹ dá sá, ẹ ṣe.
Mo bínú pé mo máa fi ìbéèrè dáhùn ìbéèrè rín o.
Ok, ẹ ṣe sá, ẹ sá.
Ẹ̀ jẹ́ yín pé.
Ẹ sá.
Àlejò! Àkókò mo orúkọ rẹ̀ bẹ́ẹ̀. Àlejò! Àwọn béèrè rẹ o. Èmi àlejò mi béèrè rẹ.
I tell you, eh. Guy, guy, that man be that same. I be that.
Òòṣà. Ọ̀ṣà nínú! Ọ̀ṣà nínú! Ọ̀ṣà nínú! Ọ̀ṣà nínú! Ọ̀ṣà nínú! Irúmọlẹ̀! Agbára! Ọ̀ṣà! Ọ̀ṣà nínú! Agbára!
Ayé yìí dàbí ẹni pé ó tóbi ni, ṣùgbọ́n ó kéré gan-an.
Orogún ọjà òkọ́ lálẹ́ kọ̀. Dámilọ́lá, a product of my genital. Ọmọ tí mo bí nínú ara mi. Oh my God. Ó mà ṣe o. Ogun máa jà o.
Òòṣà. Ṣẹ́rí kìíní ẹ̀ ó yè mí náà lẹ́nu. Dámilọ́lá ọ̀fọ̀ bí. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di pí Ọlọ́run mọ́ wa lọ́wọ́. Ó yà mí lẹ́nu gan ni o. Ọlọ́run ó yà mí lẹ́nu.
Chairman, boss. Okay, now, at this point, Kafishi.
Ẹ wo, ó ti ṣe nǹkan tẹ́nìkankan ò ṣe rí. Ó dẹ̀ di dandan kójú ẹ̀ méjèèjì kó rí nǹkan tẹ́nìkan ò rí rí o.
Bam, that's the word.
You have a point.
Ó ti ṣèkọ́ tí èèyàn kan ò ṣe rí.
Kìnìún bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́, adákẹ́jẹ́, adákẹ́jẹ́. Kìnìún bá múramúramù nígbó.
What the fuck is that?
Bí kìnìún bá búramúramù nígbó. Tìgbó tìjú adákẹ́jẹ́, adákẹ́jẹ́.
Òòṣà. Yẹ̀sí oníyẹ. Àwẹ̀. Nígbà sùn ẹ ṣe inú gbóbi yìí ni wà lásùn sí. Arákùnrin, arákùnrin. Yẹ̀sọ́ yìnbọn. Ilé o, ilé o, arákùnrin. Kò sí ọ, yẹ̀sọ́ yìnbọn kù ọ́. Ìbọn rẹ̀ ojúbọ rẹ̀. Gbogbo rọ́bà bẹ lára rẹ̀ kí a jáde. Lẹ́ pẹ̀lẹ́ lẹ́ ṣakin o, ọṣẹ ọmọkùnrin ní kokoko lára ọ̀tá le. Lẹ́ kọ́ká bá peku apá torótoró, bẹ́ẹ̀bì tí bá pejò apá tiyètiyè.
Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀tá bá ba lára rẹ̀ kí a jáde, òórùn ọ̀tá ni kí a jáde. Bẹ́ẹ̀ ni kí adìyẹ yìí tẹsẹ̀ kú, wọ́n ní kú yíyẹ ni wàá yè. Wàá yè. Ọ̀hún o, ǹlẹ́ o, káre. Sọmọkùnrin ṣákí. Ara rẹ̀ á le, ara rẹ̀ á balẹ̀, kókókó lára ògún le, ara rẹ̀ á le.
Ta ló ń jọdẹ apẹ̀rìn níbi tọ́dẹ apẹ̀yàn ń bẹ́? Bí kìnìún bá búra mú nígbó tí bó ti ju adákẹ́jẹ́.
Arákùnrin, arákùnrin, dìde sókè díẹ̀, gbéra sókè, gbéra sókè, kọlá mu àgbo rẹ̀, àsìkò ti tó. Ǹlẹ́, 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 káre, káre, òun rèé, mu díẹ̀, àgbo ni, àgbo ni, mu díẹ̀. Mú. Ó korò. Mo mọ̀ yóò korò, mu díẹ̀, bó ṣe mí gbóná ni ló ṣe àṣìṣe lákìyẹmí ara rẹ̀. Ǹlẹ́, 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 mọ́ bí o, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, ǹlẹ́, mu díẹ̀, mu díẹ̀, mu díẹ̀ sí díẹ̀, díẹ̀.
Torí tẹ bá finá sórí òrùlé sùn ó léwu.
Ọ̀dà gbé mi, jẹ́ kan akíyẹmí ara rẹ, jẹ́ wọlé sọ́dọ̀ fún rẹ. Ǹlẹ́, ó yá, fẹ̀gbẹ́ lélẹ̀, káre. Àti pé báwo ló ti mi sára rẹ dẹ̀ ti mi balẹ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀? Ǹlẹ́, kábíọ́tì àpàpà, àti pé kí lorúkọ rẹ? Ṣé ọ ti rántí kankan bẹ́ẹ̀? Ó mọ̀ sí o. Ó dà, nígbà ọba rú yé sí lọ́la, ara rẹ̀ á ti balẹ̀. Olódùmarè á jẹ́ àmọ́ ohun àṣelẹ́yìn rẹ̀. Ògùn á gbé ọ. Káre, ńlẹ́, ńlẹ́, káre, Ògùn á gbé ọ.
Yes, bí mo ṣe survive nìyẹn. Ìyá kò dẹ̀ sọ fún mi gbogbo ètò tó pa ńgbà tí mi ò sí nílé. Bóun gan ṣe escape lọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló sọ fún mi. Well done.
Ọjà Yankọ́sọ parọ́ fún ẹ. Nǹkan tó sọ òótọ́ ló sọ. Ó dẹ̀ ní reason tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Torí owó tó dá mi, òun ni mo dá ẹ padà.
Ẹ bá ṣe filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Sórí bó ṣe ń fìyà jẹra ẹ. Shut up! Orí bó ṣe ń fìyà jẹra ẹ. Mo bá ẹ sọ ní bàbá, mo pè ẹ́ ní kọ̀kọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, mo sọ fún ẹ pé má dì mí lọ́wọ́ iṣẹ́ mi. Ó kàn lónìí gbọ́ ló fẹ́ wá gbádà fọlùmọ́. Bàbá ńlá bàbá ẹ̀ wo ló fọlùmọ́? Now tell me. Jẹ́ kí n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ń gbowó fún wọ, kó má dì mí lọ́wọ́ iṣẹ́ mi, olóòní gbọ́. Ló láfi dandan kó bára tiẹ̀ jẹ́ láì ṣe mi. Lẹ́ẹ̀ gbọ́ sókè, omi.
Ṣé mo lè sọ̀rọ̀?
Boys, ẹ̀yin boys.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I know I cannot escape this.
Ọlọ́jọ́ ni escape.
Iṣẹ́ mi ni mo ń ṣe, mi disturb yín. Àmọ́ ṣe lè ṣe favour kan fún mi? Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ pa mí, please can you leave my daughter? Oh. Oh.
Àwọn díẹ̀ ti gbẹ́dìyẹ ọ̀dájú. Ẹ wọ́n máa sọ púpọ̀ last. Boys, ẹgbẹ́ wọn tẹ̀lé.
Òòṣà, ṣó wá rí wípé àgékù ejò ni mí tó ń ṣòro bí agbọ́n. Last time tí mo yìnbọn fún ẹ, mo bí ẹwà kú ni. To hell with you! Ah!
Ojú ẹ̀jẹ̀ ń sọ.
Bí ẹni pé ó tóbi ni ṣùgbọ́n ó kéré gan-an. Kò síbi kan sásí níbẹ̀. Níwọ̀nba tó jìjì wa bá ń bẹ pẹ̀lú wa. Ó tá a fà sókè tó yí dóborí. Ìgbàgbé ṣe é pé ìgbà fi wí ká la fi ń san. Ẹ̀yin la finúwé tá a fi jẹ́wọ́. Ẹ̀yin ni igi tó yẹ ká fẹ̀yìntì tẹ́ ò lè gbé wa dúró. Bẹ́ẹ̀ sì ni igi tá a fẹ̀yìntì tó gbé ní dúró. Bówó lù ní kò yẹ kó lè pa ní o. Ẹ̀san àáké, ẹ̀san àáké, ooo, ẹ̀san àáké, yeah, ẹ̀san àáké ooo, ẹ̀san àáké. Bó jẹ́ lónìí bó jẹ́ lọ́la, yé ẹ̀san àṣàké dandan. Àṣegbé kan ò sí, ìgbà fìwínkà la fi ń san.